Olúkúlùkù ohun ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run. Ìgbà bíbí ni, ìgbà kíkú, ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn.
Ẹ ní pé ẹ̀yin ni bàbá mi. Kò possible now because I cannot even process that.
Ọmọ kékeré àná. Is that not my Olufela? Married? In fact, even expecting a child now. Ọmọ o, èyí pẹ́ dàgbà, kékeré jòjò ló mú bọ́ ọmọ mi. Ọmọ o, èyí pẹ́ dàgbà.
Báàgì ẹlẹ́jẹ̀ tó gbowó sínú ẹ̀, níbo ló ti rówó?
Ìjọkànjọkàn àtẹni tó kú àtẹni tó nù, wọ́n máa pàdé ara wọn.
Kó má ṣe bí ẹni pé àwọn kan ń tẹ̀lé wa.
Despite the fact pé ẹ gbé báàgì owó fún mọ́mì, inú ìbẹ̀rù ìbójú lèmi àti wọn wà for months. Àwọn people yìí ń tẹ̀lé wa ni, they are targeting us.
Why o fẹ́ kú? Use your seatbelt! Use your seatbelt!
No, I'm using it. Àbí irú màá náà wọ́n lè báyìí torí ọ̀nà.
He's not just after my life. He's after your life too. If he sees you, he will kill you. Love, family. A lówó jù, ṣùgbọ́n a kì í ṣe tálákà.
Sangbó méjì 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 méjì.
Díẹ̀ wo gangan lẹ́yìn àti man yìí jọ ni. Look, at this point in time, I do not even care.
Gbogbo owó tí àjọṣe díìlì wa ló ti gbé sá lọ.
Ní sùúrù.
Owó ló wà bẹ́ẹ̀ wò.
Kí ni picture mi ń ṣe láàrin iná?
Dúró bẹ́ẹ̀! Yíjú padà! Sakula sakala kaluka kaluka.
Àlàní 2x2, sinimá titun Àlàní 2x2. Tẹ́ ẹ bá mọ̀ tó dùn nínú sinimá yìí o. Àlàní 2x2. Alùpùpù ṣe é ṣe 13 fún apá ojú ẹ̀rí tó sinimá yìí lé lálejò o. Àlàní 2x2 làkọlé rẹ̀.
Sọ àgbàdo, sọ àgbàdo.
Iṣẹ́ ńlá ni àwọ̀ tó wọlé o.
Sinimá titun Àlàní 2x2. Gbogbo orí àfin ewu abuké lórí ẹrù òsàmásọ. Àlàní 2x2. Kó lè tóra wọn, kó lè gé ara wọn. Màálù kó tó fìyà sílẹ̀ fún awọ. Wọ́n gbọ́ ẹ̀bùn òfin, wọ́n ṣe tutù ètùtù ọgbà. Àlàní 2x2. Apá yájú sí babaláwo ṣòkòtò bọ́dí díẹ̀ lójijì.
Ẹ jẹ́ kí n wọlé yàrá.
Wọlé sí Sẹ́yìn.
Tó fẹ́ máa tì mí ni. Tó yá ẹ gbà wọ ṣòkòtò di wèrè yìí.
Yé! Ọ̀daràn.
Ìdí wèrè náà ló rùn yìí.
Tani?
Àlùjànnú tó ń dàbúrò ẹ̀ láàmú wọn fẹ́ pa. Bí wọ́n ṣe ń disappear lójú ayé ni wọ́n ń appear ní shrine ilé agbára. Apárugi oyin, ẹni tó lóun fẹ́ lójú ata ló fi sẹ́nu. Ẹni tó fẹ́ kí lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Àlùjànnú ń lérí pé pípa ló ń pa gbogbo fámìlì ẹ̀. Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo la pa tàbúrò ẹ̀ṣẹ̀ tó kún fi le tó yìí? Olóúnjẹ tó kọjá yẹ ẹ̀dá mi sí kọ́sítọ́mà lára tí ó mọ̀ pálùjànnú ni. Ó mú wọn kéròrò ní agbára. Sinimá titun yìí Àlàní 2x2. Movie ni sà. Ó kọjá àfẹnuròyìn ẹjọ́. It's a movie written and produced by Akimanchi. Directed by Yinka Adegbite. Packaged by Ṣẹ́gun Ògèdègbé. Starring Sanusi Sakapa. Tókunbọ̀ Marvins. Ìyàgbó Nǹkan. Oyindamola Sanni. Fisáyọ̀ Abẹ̀bí Amọ̀dẹ́májá. Tósìn Ọláníyàn. Akimanchi. Goroso Èkìtì. Wálé Adébáyọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Àlàní 2x2. Subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí. Iṣẹ́ bàbá iṣẹ́ ni àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ayé, ayé yìí mọ̀ ló. Ayé, ayé yìí mọ̀ ṣòro. Bẹ́ẹ̀ bá dàgbọ́n, ẹ dákun ẹ mọ́ ta mi o. Bẹ́ẹ̀ bá dodo, ẹ mọ́mọ́ gbé mi lọ o. Ẹ fọwọ́ mi wọ̀ mí, ẹ mọ́mọ́ jẹ́ ń báyé lọ o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ mọ́mọ́ fún mi níwọ̀ jẹ́ o. Torí òkùnkùn ṣú, òkùnkùn mọ̀ ṣùgbọ́n ayé. Ayé òkùnkùn ṣóun là ń gbé o.
Orí mi mọ́mọ́ gbàbọ̀dé o. Ẹ̀dá mi jà o. Ẹ̀dá mi dákun jà fún mi. Orí mi jà o, torí payé mọ́lé o. Ẹ̀dá mi jà o. Orí agbe ní mọ̀mọ́ ń jà fún agbe o. Orí àlùkò ní mọ̀ ń jà fún àlùkò. Ìwọ orí mi mọ́mọ́ gbàbọ̀dé o. Bí wọ́n bá fi bí lọ ẹ ò mọ̀ ṣe gbà o. Torí ilé ayé yìí mọ̀ọ́mọ̀ ṣòro. Ẹni orí bá kó yọ ṣòun ló bọ́ o. Ààyè bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ tàbí sẹ́ o. Ààyè bẹ́ẹ̀ dòdò ẹ mọ́ gbé mi lọ o. Ilé ayé tá ń lé tá ò lè bá. Ilé ayé tá ń lé tí ò rí ibì kan o. Ìran kan yóò mọ̀ lọ ní ìran kan yóò mọ̀ bọ̀. Ṣùgbọ́n títí ayé láyé yóò mọ̀ bẹ́ẹ̀, àfi kó rí ẹni kó níyọ o. Orí mi já o. Orí mi kó níyọ o.
Paramount ni mo fi ṣe ha mẹ́ta sórí ìwò yìí o. Ní ètò túmọ̀ sí pé ẹni tó bá bẹ́ kánà bí ọba mi bẹ́, ẹni tó bá bẹ́ kó ṣàlàwẹ̀ bá mi bẹ́. Ayé ní lẹ́yìn olóko, ọ̀ràn ní lẹ́yìn ẹni títọ̀ èyí fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa ṣe competition ní ọjà. Anybody tó bá bẹ́ òòṣà ìbúke, òòṣà ìbúke, òòṣà ìlàwẹ̀, ẹ bá mi bẹ́ ń bẹ̀ kúbẹ̀. Kúgbà ọwọ́ lọ́wọ́ ní gbókùrò kù, ọwọ́ lọ́wọ́ ní gbókùrò tẹ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Ah, ṣé mi ti fẹ́ gọ́ra mi báyìí bó mo ṣèbù ọ̀fọ̀n sí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní gbókù wọnú graveyard gangan gangan. Anybody tó bá fẹ́ lọ ra ọjà níbòmí, ọwọ́ lọ́wọ́ ẹ máa máa rajà lọ́dọ̀ wa. Anybody máa máa rajà lọ́dọ̀ wa. Yé wítí yé wítí, èrò lọ́tún lọ́sì, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ká ẹni tí ẹ lówó lọ́gọ́ ẹ lọ jí owó mú kẹwàá rajà lọ́dọ̀ wa. Meanwhile, àwa ni mo fẹ́ ká jẹ́ best seller, kí lè jẹ́ àgbà mọ́níjà, àgbà mọ́níjà. Ìwọ gbọ́, ìwọ gbọ́, orí o, àgbà mọ́níjà, ìwọ gbọ́, tó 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 àbàlẹ̀ èṣù nínú ọjà. Ẹni tó bá ṣe wèrè kí wèrè ò ṣe, tọmọ kékeré bá bẹ́ kí n bá wí bí kòkó. Wọ́n ní wọ́n ṣe kò wọ́n ṣe kò wọ́n bá mi wé o. Àwọn oníbọ̀ mi sì já wèrè, ìṣe wọn mọ̀ gbọ́ ohun tó lúwa rẹ̀ ń sọ. Wọ́n ní mọ́tò sálà, mọ́tò sálà, wọn ò bá mi wí. Wọ́n ní mọ́tò sínú odò, mọ́tò sínú odò, mo kó gonorrhea. Ah, irọ́, mi gbọ́dọ̀ pa aláṣọ fún yìí, ó dà kí mi ò rántí yìí mọ́. Fún díẹ̀ yìí, meanwhile, main reason tí mo fi ń pa ọ̀fọ̀ yìí gangan ni pé kíkú kébi ikú ká ta ẹ̀ta ní kọ́kọ́ ta kọ́mọ ẹranko tó ta àwọn iṣẹ́ ta wà mọ́ a gbọ́dọ̀ ta tí wọ́n sì gbọ́dọ̀ ta. Ó ti lọ bá wọn.
Ọlọ́run ó jẹ́ ń bára fọ́tí o àsáàpù.
Ẹ wá.
Bóò ni pẹ̀lẹ́.
Àbí Ọlọ́run ló mọ̀ ní àbá yín lẹ́ẹ̀ tí ẹ pẹ́ dàgbére.
Èwo làbúrò tó máa dúró, ṣé kí n dúró kan sáàkì kan gbaṣẹ́ lọ́wọ́ mi ni? Ẹ̀yin Ó jù bẹ́ẹ̀ lọ.
Tó bá ń tó bá ń ní. Ẹ ǹlẹ́.
Ṣé n tó fẹ́ sọ títán?
Ẹ fún wa lówó.
Owó èwo ń bẹ?
Owó èwo òlù ni.
Bó ti béèrè owó bí ẹni pé àwọn national ń béèrè owó lọ́wọ́ àwọn kọ̀ǹdọ́tọ̀, ẹ̀ fún wa lówó.
Èmi tó yẹ kí ẹ bóyá kẹ́yìn tí kọ́kọ́ yanjú yùn nù ilé kẹ́ tó bọ́ta.
Owó èwo ló ń sọ?
Owó oúnjẹ tá a fi dáná.
Ọ̀gá o, ọ̀gá o, jáde ta jàre.
Nígbà jáde ta ńkọ́?
Ṣé kí wọ́n máa wọ lẹ́yìn mi ni?
Kò yé mi.
Gbà.
Kí ni?
Ilẹ̀kẹ̀.
Kí leléyìí?
Ẹja ọsàn ni.
Leléyìí.
Ní 500 tí mo fọ́ leléyìí, eléyìí ó fẹ́ lè pé 500 leléyìí ọ̀fọ̀ta sórí rẹ̀ pé sá.
Ṣé kí wá ṣe eléyìí ni?
Fún kí ni?
Títí ní tí gbogbo ẹgbẹ́ yín fi lẹ́rẹ̀ẹ́.
Sórí ntẹ́gbẹ́ yín fún ìyàwó lé wọn, ṣé ntẹ́gbẹ́ yín ṣe lélẹ́yìí, ṣé ntẹ́gbẹ́ yín gbèsè rè, ó ti kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin táyé wọn ti bàjẹ́. Èyí tó sọ ọmọkùnrin tí ń bẹ lẹ́kínú o, tí kò báyà búrò rẹ̀ bọ́rẹ̀ rẹ̀ ni tíyìn ó kọ́lé síbẹ̀, tíyìn náà ni tí ń challenge pé ò lè kọ́lé, ò lè kọ́lé, nínú bá bí lọ́ bá gba ẹ̀gbá lọ, wọ́n bá fún nílẹ̀ nígbà ó dà pé ilẹ̀ tán fún ilẹ̀ kékeré ni owó púpọ̀ wọ́n gbà lọ́wọ́ rẹ̀, lèyàn kan bá tún tàn pé ìwọ gbà mọ́ jólúwẹ̀ ẹ̀gbá náà bá kó sáàkì fún.
Àbẹ́ ìwà gbà mí kí wọ́n á tèmi pẹ̀lú àwọn oyún.
Kí ni ti gbé?
Ẹ ìgbésí ayé tí wọ́n yàtọ̀ sí tèmi.
Èmi náà
Báwọn ṣe lo tiwọn kọ́ lèmi ò ṣe lo tèmi.
Èmi náà sọ̀rọ̀ comparison yé mọ̀ sọ fún mi pé ṣé nǹkan táwọn ẹgbẹ́ rẹ̀ kí lélẹ́yìí mọ̀mọ́ bá mi sọ mọ́ ní ayé.
Sẹ́yìn ẹ lọ pàdé àwọn ọlọ́kọ̀dé ni tí ẹ ti gbéyàwó nù ilé.
Sẹ́mi wá sọ pé gidi ń sọkọ gidi ni.
Ẹ ìsọkùn gidi ẹ̀ bá máa náwó kẹ́ máa ṣàlàyé bá bí léèrè.
Ṣé wọn náà jóbi gidi?
Bó Ó lẹ́sẹ̀ fún mi lápò méjì àbọ̀ kí mo fẹ́ fàpò méjì àbọ̀ rà lásìkò tá a wà tẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan tí wọ́n ní.
Ó ronú ni ṣebí láfún ní bẹ́ẹ̀ ńlẹ̀ yìí. Èrè wọn lọ láfún. Tó o bá fún wọn wàsó nídìí ẹ̀rọ kó sọ fún wọn pé kò sówó lọ́wọ́ rẹ kò káwó mọ́ ọ lọ́wọ́ ni. Wọ́n bọ̀ lọ lásùn èbùlù èlùbọ́ ti kó bẹ́ẹ̀ bọ́ọ̀nù bẹ́ẹ̀ tó o bá fi gba bíbẹ̀ ń jáde ewúro ń bẹ́ẹ̀ ewúro àgbà igi. Já ewúro tó pọ̀ kó o sì gba ilá ibẹ̀ yà bí ilá 100 naira. Ah, ilá 100 naira ọbẹ̀ kùnú sàásùn ni. Ilé tó sì ń jẹ lọ lẹ́jà 150 akúmọ̀ ojú ni. Kó o sì ra tasi kọ́ bá rìn ọlọ́kan ọba tán.
Kí ló dé tí sẹ́ báyìí múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn báyìí?
Àwọn ta ni?
Àwọn ègbóòlù ni.
Ní tí wọn náà fi sórí òun ni kò bẹ́lẹ́dà rẹ̀ sọ. Èèyàn sá ní ìyàwó Yẹmọlí. Ayin ká nípa ọmọ wọn ọ̀dà ni ọmọ yẹ ọdún tó ti ń fẹ́ra wọn kó tó di pọ́ padà fẹ́ sílé báyìí. Ẹbí èèyàn ni ìwọ náà ká nípa ọ̀dà ẹsẹ̀ rẹ̀ dá láti gbà mo ti ń fi ọ yẹ kí n ti gbéra ọ yẹ kí n ti gba jẹ́ẹ̀lì kó tó wọnú ilé mi.
Ẹ ń fira yín wé Yẹmọlí.
Ah, ṣé mi èsè yẹn ni?
Ṣé gbèsè ayé yín papọ̀ mọ́ ti Yẹmọlí yìí?
Ah, gifta ni Yẹmọlí, gifta ni mi. Ìmọ̀ sànú àwọn èmi náà sì mọ̀ sànú àwọn èèyàn.
Lórí Ẹ mọ̀ fìgbésí ayé yín wé ti Yẹmọlí.
àbáwọn tó súnmọ́ mi ti sọ fún ọ pé mọ̀ ń bàtà wọn jẹ́. Ní fi rẹ̀ mi wé.
Lórí àpò méjì àbọ̀.
Ẹ̀ẹ́ kì í sowó.
Ẹ jóná ọ̀ràn yẹn ní kẹfẹ́ yàwó ni.
Kí lórí tó fi sọ bẹ́ẹ̀ o?
Kò yé mi ẹ yẹlẹ́ tí gbóbi ilé.
Sọ̀rọ̀ àyàn ni kí wọn náà kó lé àwọn òbí rẹ ni.
Ẹ ṣé mo sunkún fi ọ ni.
Ẹ ṣe àyìngbà táwọn òbí rẹ náà mọ̀ pé àwọn ò lè tọ́ kí náà bí ọ fún.
Nígbà tí wọ́n mọ̀ pé ò tọkọ ìyàwó ṣe kí ló dé tí wọ́n dẹnu kọ mí pọ̀ fẹ́ fẹ́ mi?
Nígbà tí wọn náà mọ̀ pé ọ̀ ní faradà kí lọ wá délé ọkọ.
Ṣé wọ́n sọ fún mi pé ní faradà tí n bá délé ọkọ?
Ṣé wọn náà sọ fún mi pé àwọn challenges yọ wà tèmi àti ẹ bá gbéra wálé?
Sọ fún mi pé ò ní iṣẹ́ kankan lọ́wọ́.
Ṣé èmi ò ní iṣẹ́?
Iṣẹ́ wo ló Tó pera rẹ lágbára máníjà.
ní? Ní mo bí náà fọ́. Èmi ò pera mi bẹ́ẹ̀. Tójú rẹ bá ti ẹ̀fọ́ sọpọlọ ń dùn ọ ni. Àwọn èèyàn sábà máa ń kí mi títí tí mo máa ń juwọ́ sí wọn.
Kò yé mi fún ọ.
Àgbà mọ́níjà ló ń wò.
Àgbà kí ni wo bóyá kò kúkú sọ̀rọ̀ ọba ìpínlẹ̀ ló bá ń nù bẹ́ẹ̀ jámọ́ ọba ìpọ́nmọ ọ̀dọ́ ló bá ń ṣe jámọ́ ká ní wọ́n bá ń gbá bọ́ọ̀lù ọlọ́wọ́ tán ni ọmọ káàkiri jámọ́ o.
Ọ̀rọ̀ nú. Èmi làgbà mọ́níjà bá sì sàṣe jẹ́ àgbà bọ́lá Rẹ̀bínà ni àgbà síngín.
Nígbà wàá jágbà bọ́lá tó jágbà gbogbo ẹ̀ náà ó lò lọ́wọ́ ní kankan.
Èló lọ́mọ tẹ́wọ́ fún ọ.
Kò sí kankan lọ́wọ́ rẹ.
Gbóhùn lọ́wọ́ mi padà.
Kò sí kankan lọ́wọ́ rẹ.
Gbóhùn lọ́wọ́ mi padà.
Yìí ṣe fún ọ lápò méjì àbọ̀ wọ̀.
Ládùúrú tí mo ti ṣe fún obìnrin mọ̀ burú ọmọ mórè o.
Kí ló ṣe? Kí ló ṣe?
Nike kan ní bẹ̀lẹ́sẹ̀ àbí Níkẹ́ ló pé.
Irọ́ ló pa ṣé wọ́n lọ rà á ni?
Ìmọ̀ ló ti rówó rà.
Irọ́.
Àbí owó tí mo ń gbà fi sọ ní nǹkan mọ́ kólé ọlọ́ kí
Tí bàmọ́ bí ẹ ti mánéjì owó èmi ò rówó ra bàtà.
Èso náà kùnà ń complain ọ̀rọ̀ owó ń protest ọ̀rọ̀ owó mú rẹ̀ rán bọ̀m.
Kò ní rán bọ̀m.
Ṣé mọ́tàn bó ṣe lóyún tó gbóyún mi lọ rà á kìtẹ́ lọ bímọ mi bẹ́ẹ̀ international lọmọ tí mo fẹ́ bí.
Èmi Ọlọ́run tiẹ̀ níjẹ́ gbogbo tẹ́mi ò fi lọ rà kí ọlọ́mọ jẹ́ mi ò rí. Ìwọ ló kọrí lọ rà kìpẹ́ láwọn ẹbí.
Ṣé kìí ṣe ìlú èbó?
Òun kàtìkàtì Ìlú ọ̀yá ni.
Àánú rẹ̀ ń ṣe mí. Dáná lẹ́yìn fẹjọ́ òsì.
Dáńdàrú ni.
Dáńdá wí ni.
Kò yé mi fún ọ.
Kò lè yí ọ.
Olóko ògbówó.
Ọ pẹ̀lẹ́ onílàsọ ọ̀jẹ̀bà.
Mo mọ̀ pọ́ fún lẹ́sì.
Ìṣe ní fún ọ lẹ́sì.
Mo mọ̀ pọ́ fún lẹ́sì.
Àgbà kan.
Múra sí i. Àgbàlagbàlagbà.
Pẹ̀lẹ́ sórí òní jímọ̀ tí ó bá fi dọjọ́ sátidé báyìí tó o bá bú mi ń bùtẹ̀ mi padà yín tó gbà kó títí ọ ni.
Ọyọ padà kọ́ wá fún lẹ́sì ni.
Ó yẹ kí wọ́n náà máa tẹ̀lé mi lọ kó torí kò ní sẹ́ni.
Ààrẹ ìsì ọ̀wọ̀.
Pẹ̀lẹ́ o ara galati aláìnírònú.
Òpònú.
Arìndín arìnyà.
Ẹbí àǹkárá ọ̀run rẹ̀ ń ka pààrọ̀ rẹ̀ ọjọ́ méje ní èèwọ̀.
Mẹ́lí lèmi àwọn èèyàn sì ti mọ̀ mí máa sọ mi fílẹ̀ yúnífọ̀mù ayé mi ni.
Ẹ múra tí mọ̀ wọ́ kí bá ẹ bẹ́ẹ̀ wá ẹ wọ owó tó filẹ̀ bí ìgbà tẹ́ pé ọwọ́ ẹran ló ti gbà lórí jálajàla.
Irọ́ bàbá mi ń píríǹtì owó mọ́ lọ mú bí wọ́n ti píríǹtì rẹ̀ sí ọ̀dà.
Ó kàtìkàtì.
Ó rédèrèdè.
Ó wọ́nran wọ̀nran.
Ó yánmayànmá.
Ó ní yánran-yánran.
Ó ní rédèrèdè.
Múra sí i.
Múra sí ọjọ́ ń lọ.
Òpònú.
Ọ̀rìnyà.
Tí ó rìn dín ní.
Tí ó ń làbà ni.
Tí ó gògò. Yóò gògò.
Ìwọ ọmọ ìsá.
Ìwọ náà.
Sórí ẹ pé sá.
Sórí ẹ wọ́ sá.
Tí n bá ju bàtà fún ọ.
Wọ́n mú wọ́n ẹ́.
Ọ̀dà bí ìgbà táwọn ìyàwó gidi jẹun tán tán fọ́nù ọ̀la.
Níwọ ìwọ ńkọ́ gọrọdọ́ọ̀mù.
Ah! Tangọrọdọ́ọ̀mù.
Táyé kọ́rẹ́nsì ni. Ìwọ Wo fìlà.
Olòṣì. Omi inú àmù tí ò sínú fíríjì.
Gbẹ́ni ẹ sàn.
Gbẹ́nu rìn lọ.
Ó fìlà bí kóńgò tí wọ́n fi ń wọ̀n yé rè.
Dèdè rìn mọ́jẹ̀ ń tàn lálẹ́ tí n bá dé. Ń mú àgbo.
Wọ́n bí ọ̀dà.
Bàkátà díẹ̀.
Ìní gbà. Ìní gbà.
Mo tún wá lè fìyà rẹ̀ jọ́ tó pé ojú rẹ̀ lórí ẹnu rẹ̀ lè mọ́ bà.
Wọ́n ìní dọ́ọ̀lọ́. Òpònú.
Arìnyà.
Ẹ kí ló wí?
Ẹ má bínú, ẹ má bínú, èmi náà ò ní pẹ́ dọ́jà. Mo mọ̀ pé Fẹ́mi lẹ ní tẹ́ fi wá bá mi rajà náà. Ẹ má wọrí, iṣẹ́ ti gbọ́. Tí n bá ti débi, ẹ wò, tí wọ́n bá tiẹ̀ ti bá yín sọ̀rọ̀ dáadáa fúnra ara mi, mò ń bọ̀ wá bá yín sọ̀rọ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ la máa ṣe fún yín, ṣe ti gbọ́. Ẹ ṣe, ẹ má wọrí, èmi náà máa dọ́jà nísìn láàárín ìsìn sí 15 minutes máa dọ́jà, ṣe ti gbọ́. Ẹ ṣe, mo ti fẹ́ jáde báyìí o.
Àbíkẹ́, torí Ni mo ṣe ń jayé Àbíkẹ́.
Tinúkẹ́, ṣé bí wọ́n ló pè mí pé kò sí nǹkan kan tó máa jẹ́ nulẹ̀ ẹ̀ láàárọ̀ yìí tí mo ṣe ń torí ẹ̀ sábọ̀?
Bẹ́ẹ̀ ni kò sí.
Ló wá mú adúrẹ́bà gèlè mọ́ báyìí síwájú.
Sórí ẹ̀bẹ̀ lè gbogbo ohun tó kù lé mi láàárọ̀ ẹ̀ ọlọ́wọ́n wájú mi. Sórí ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ òpó sárífàtì mi. Gbogbo ohun tí mo ní lè mi òun lòun wájú mi láàárọ̀ ẹ̀ n tí ń jẹrìí.
Nígbà tí o ní oúnjẹ mi lé tó jẹ́ gbogbo oúnjẹ tó ní ilé, ó wá mú adúrẹ́bà bí ẹni gbọ́jọ́ kú.
Mo fọ̀ fún ẹ̀bà mélòó leléyìí, ẹ̀bà kóńgò kan mọ̀ rè. Bí mo ṣe wà nínú ọlá ńlá mo lè jẹ̀bà kóńgò méjì tí n bá rí ọbẹ̀ yọ̀ tó fà gidi yọ ọmọ lọ ní kò sí mélòó wà lélẹ̀. Wọ́n mọ̀ fọ̀ fún kéèké lójú ojú nǹkan tó.
Obìnrin máa ní ẹ̀. Kò sí wàhálà. Sórí bó ṣe pè mí láàárọ̀ yìí, èmi tiẹ̀ ti try láti ṣe transfer lórí fóònù ìbọn mi ìmọ̀ kan tó ṣe nẹ́tíwọ̀kì mobile app. Ni mo ṣe ní kí n bẹ́ẹ̀ gba káàṣù àbọ̀ ilé tí mo ti báyìí nísìn kò ní.
Àbá mọ̀ ṣe bẹ́ẹ̀ Àbíkẹ́, Ọlọ́run ní ṣe bí ọ̀sán ibi alẹ́ òní pọ̀ ṣe mọ̀ sí báyìí. Wọ́n má jẹ́ ilé ìtàn yìí ṣàjẹun ọ̀sán yìí jẹ́ Ilé mélòó lélẹ́yìí olùyẹ̀ bá ti tọ̀ yẹ̀rì ní ìṣe ti tán nù.
lẹ́yìn àdúrà ilé o tún ṣì máa jẹun.
Kàsáfà ni.
Ó ti dá.
Ọṣẹ ọ̀rẹ́ mi.
10,000 tí mo bẹ́ẹ̀ gbà lélẹ̀.
10,000. Ah, ó ṣe wà Àbíkẹ́.
Jẹ́ kémi náà ṣanwó kí n bẹ́ẹ̀.
Ah, mọ̀ ṣe báyìí. Ìwọ lè eléyìí kẹ́. Ìwọ jẹ gbogbo orú nǹkan báyìí.
Kò sí wàhálà, jẹ́ kémi tètè máa lọ ṣọ́ọ̀bù mọ́ mi.
Kò sí ọ̀rẹ́ mi. Mọ̀ bínú, oyin bá ṣìn ọ́ sáwọn pọ̀ bá ló ń jẹ yín lè fi kíní yìí lẹ̀ ṣe. Kò sí ọ̀rẹ́ mi.
Tinúkẹ́.
Kó bá ń kí mọ́mì. Bá ń kí wọn, ajé ò mọ̀ wá.
Máa rọra obìnrin ni ẹ o, eléyìí tó ń jẹ ìpọ̀ o.
Ọ̀rẹ́ mi Àbíkẹ́, torí rẹ ni mo ṣe ń jayé. Ó ṣe Àbíkẹ́, ọmọ lọ́rẹ́ ọmọ bọ̀rẹ̀.
Àwọn àwọ̀ ẹ̀.
Jíjí mo jí lè ní o, ajé wa mi rí. Jíjí mo jí lónìí o, ajé wa mi rí.
Lólólólóló, Olúwa dọ́là tẹ́mi ṣe ìwà fún sọ mi. Ìyá yìí kí ni tiẹ̀ máa ń ṣe yín ná? Kí ni tí ayé yín rí báyìí ná? Tẹ́kàn rí yàn báyìí, tẹ́ mọ̀ sẹ́nu sùn tì. Ẹ máa wò yàn báyìí nílé ìṣẹ́jú lára yẹn, kí ni tí ń ṣe yín gangan ná?
Kí ló dé? Kí ló dé pé tó jẹ́ pé tó bá ti rí mi, ó máa ń wò mí bákan bákan. Wo ọjọ́ ìyá rẹ ò tí ì pé. Ọjọ́ ń bọ̀ tí wọ́n wo ibi tíyà ọjẹ́ lára rẹ. Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ o, ìyá tó bí pàǹgolo tó sọ ń kúbúrà, ẹ bọ́jẹ̀ láì fi yín, màá bójú yín jẹ́ o. Àwa wí tẹ̀yìn sọ pé ẹ̀ ń wo ibi tí yà ọjẹ́ lára, táàtà ni. Ibi tí yà ọjẹ́ lára yín gangan sẹ́yìn gangan, ibi tí yà tiẹ̀ jẹ lọ́wọ́ tí o ti jẹ yín tó pé tí yà bá jẹ yín tó bàbá padà take over tí ó fẹ́ jẹ ti yín tó bàjẹ́. Ẹ mọ́ nítọ́ ọbẹ̀ o. Torí pé àwọn èèyàn ti ń bẹ̀rù yín inú ọgbà yìí, tó ń bẹ̀rù inú ọjà, ẹ̀rù pé bóyá èmi náà mọ̀ fọ́ fún yín, tí bá la igbá mọ́ yín lórí, àbórí ń ta yín.
Èmi.
Ẹ̀hẹ́n, èwo lẹ́yìn ibẹ̀, sẹ́mi kéré nu ayé ni. Ẹ wo, ẹ jẹ́ ń já yín, tẹ́ ẹ bá ti pàtẹ́, tẹ́ ẹ bá ti tà, ẹ mọ̀ kanra ìtàmájẹ́ o, tẹ́ ẹ mọ̀ kanra kiri bí ajé lẹ́kùrú. Èmi náà burú o, tí bá kọ́kọ́ yín sára àdá tí mo fi gé kí tó bá fi lè ṣubú parí ti yín bàjẹ́ nù. Mo ti mọ̀ kà tí bá ṣe fún yín, màá dì í lọ́wọ́ sẹ́yìn ni màá wá de òkúta mọ́ yín láyà, màá sọ yín sódò àwérùtù. Ẹjọ́ òfin yín jẹ ọba tán, tàbí kí n sọ yín sáyà sí erelu, ọ parí ti yín lábàánú.
Èmi náà ló ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí. Ah, ó tó tẹ́.
Èmi tún dẹ́lẹ̀ kejì, bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ máa fi kọrin kiri, èmi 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 láyé. Ẹ̀kọ́ mi ti ń sẹ́yìn lọ, ẹ wo ibi tẹ́mi ń lọ, òun ló bá mi. Gbogbo owó tó ń rò tẹ́ ń bá mi rò láàárọ̀ kùtùkùtù ọjà ajé yìí, kò bá mi kólóbó, kò sì ná mi ń sùsẹ̀. Àwọn kan wà mẹ́wọ̀n, olókoroko olódòdòdò, àwọn èèyàn ń ṣiṣẹ́ káàkiri. Ẹ̀yin bọ́ ọmọ inú yín ṣe kí èmi ètí ẹ̀sọ́ ọmọ inú yín ná. Àgbà wo tí ń fẹ́ dín ìdíndòdò ní mi. Tẹ́ bá bẹ́ síbi tí ń bá sa yín ní ẹgbàá lórí.
Kò burú.
Àwọn talẹ̀ ń bá ṣe pálapàla. Torí pé ìráyè ni o, ó ti eyín bá wọn. Ká ní pé mo ráyè ni. Má bá yín jẹ́. Àwọn talẹ̀ ń bá ṣe pálapàla. Sẹ́ẹ̀tì àwọn ọrùn gbọ̀n. Ṣé pé òun àti Ràmọ́nì lọ̀rọ̀ wọn yẹra wọn? Ẹ mọ̀ wọ́ọ̀rì.
Èmi ló ń bú lábúrìn lọ. Ọmọ yìí ò sì mọ ẹni ọ̀tọ̀. Ọmọ yìí ọmọ ẹni ọ̀tọ̀ kò dá mọ̀. Mo jẹ́ ọ̀dá mi mọ̀. Ó jẹ́ ọ̀dá mi mọ̀. Èmi bàbá ńlá bàbá rẹ̀ àtìrẹ́dìrẹ́ rẹ̀ gan wọn ò tó bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ sí mi. Èmi yèrè pé oníbí kan àgbámú tí fi gbogbo ara jó ni. Ó ṣe tátọ́ kàn nínú yìí. Kò burú, àjọ wà lẹ́nu.
Ẹ kúṣẹ́ o.
Ṣáà gbé ọ sépè orí ibú. Ṣé dandan ni kó o kí mi ni? Àbí ọ̀ràn yẹn ń bẹ́ńbẹ́?
Torí kò yé mi. Àbọ̀nà yẹn ṣe á fẹ́ kú aláfárá.
Ẹ kú iṣẹ́ ni mo sọ, kò tí ì fàjà.
Èmi ò mọ̀ tó fẹ̀jà fáwọn ìrandíran rẹ. Ó ń kàtìkàtì òfò.
Àǹtí Bánkẹ́, ṣé tó tọkọ yín fún yín 500 lẹ́ẹ̀kan ilẹ̀ ṣe ń kọra kí gbogbo nílé?
Tẹ́ ń gbọ́ lórí burúkú ẹlẹ́sìn. Mo rò pé wọ́n gbé ọ ṣépè. Mo rò pé wọ́n gbé ọ ṣépè torí tí wọ́n bá gbé ọ ṣépè ní òní mọ̀ sọ tó ń sọ. Gbọ́ná kí n tiẹ̀ pẹ̀lú pọkàn mi ₦500 lẹ̀. Ẹ́ sọ́nà yẹn ní kẹ́ ẹ mọ́ fetí mọ́ gànà nù lé kiri ayé ni. Ẹ bọ́kùn ìlò pera rẹ. Ẹ olójú òun jọ. Eléèpá alápàdì olòṣì ó ń fọlá. Gbogbo nǹkan ló kún gbèsè ayé rẹ. Ní ìpọ́nrọ̀ lọ́rọ̀ lọ́mọ yọnu sí tí wọ́n pọ̀ lọ́mọ dá sí. Kí n tiẹ̀ ó kùn dínrín bí omi inú àgbè.
Ṣé ti bá rí kí n má sọ?
Iná ló sì padà sọ tí ó gbé ọ̀dà gidigbo. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ọ rẹ̀, ó padà lọ gbẹnu máìkì lọ́dọ̀ Oríyọmí. Olórí burúkú tí mo ti gbogbo yín lọ ní gbogbo ẹ̀yin tẹ́ bá kulẹ̀ tí jọmọlé olórogún tẹ́lẹ̀ kò sí bẹ́ẹ̀ sí ní dàgídígbò. Gbogbo ẹ̀yin tó yẹ pọ́kùnrin ní ẹlẹ́nu sọ́sọ́sọ́sọ́ wèrè olòṣì ẹ̀ dàgídígbò tẹ́ lọ gbẹnu máìkì lórí ọ̀rọ̀ ayé mi. Olórí burúkú olòṣì mọ́ ń tọ̀kàn. Ó ń kàtìkàtì alálè fọ́ la ó ṣe ní mọ́ lálẹ́ fọ́ bí irun jẹ́ ẹlẹ́jọ́nù ilé ìkùsí bí ó ṣe ní lálẹ́ fọ́ lára kòkòrò òbò tí òye òbògùn òbò olórí burúkú ọmọlé olórogún ẹ̀ ti mọ̀ wọ́n olòṣì ọkùnrin gbé ọkọ̀ kan kí ayé ni wọ́n nígbà ìyá rẹ̀ bí ọ pé kò sẹ́ni tí wọ́n gbé ọ fún tán wọ́n lóò dá bàbá rẹ̀ mọ̀ olórí burúkú olòṣì nígbò tó wá jáde ń bì tó yẹ kó túmọ̀ sí kátikàti wèrè kiri ayé owó ìyàgbọ́n lọmọ ọ̀ràn tí ẹ ṣe kù lọ́ra wọlé.
Tọ́ tá a bá kí ọmọdé ọmọ kékeré òkè àgbàlagbà, ayé yín ti bàjẹ́, ayé yín ó ti bàjẹ́, ó ti ra mọ́sẹ́.
Ẹ wá ra ohun tí mò ń ta o. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ máa bọ̀.
Kí ni? Níbo ló lọ?
Sórí ẹ pé ṣá, mo fẹ́ rajú dẹ̀ fẹ́ mi padà sẹ́yìn, are you okay?
Okay, torí pé o ti park mọ́tò, o kàn fẹ́ máa ráàdì gbogbo àbíbà. Ah, ṣérù yẹn náà tó ti wà ní.
Mo páàkì mọ́tò, ìyẹn ṣe wá jẹ́ problem ẹ̀. Okay, ara ẹ̀yin Joyce tó máa ń wá lọ tó máa ń wá sọ́jà lélẹ̀ yà.
Shut up your mouth, àwọn wo ni idiot? Àwọn wo ni idiot?
Ó dẹ̀ tó wà okay ṣá, okay, túfọ̀ mi padà.
Ṣé bá ìwọ àti ta ni ní kí ni?
Ẹ ní sùúrù, ẹ má jà, kí ló dé? Àgbàlagbà lẹ́yìn méjèèjì náà. Kí ló tẹ̀ ń ṣe láńgbáláńgbá? Ẹ fara yín balẹ̀, ẹ má jà. Gbogbo yín pátápátá la máa dá lóhùn lẹ́nu. So ẹ fọkàn balẹ̀.
Ẹ fi wọ́n sílẹ̀ náà, bóyá wọ́n fẹ́ ṣe skit fún wa ni. Èmi gbádùn yín, ó yá.
Ó lọ sí apọ̀dọ́bìn. Wo bó ti rí? Ó dàbí ìgbà táwọn ará ọjà jẹun tán fọ́ọ̀nù la. Ó lọ sí ọwọ́sọ àwọn tí ń tajà o. Ọlọ́wọ́sọ olóṣó. Ó torí rẹ̀ ọfẹ́ mọ̀ dàbírú. Obìnrin bí ẹgbẹ́ rẹ̀ ń sọ̀rọ̀ fáwọn ọkùnrin méjì tí wọ́n ní làákàyè tán ń jà àṣìṣù tó wà nílẹ̀ tá àti tàtàn. Ìwọ náà wá ń sẹnu yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́. Ẹ̀yin náà ẹ má ṣe bẹ́ẹ̀ tí ń ṣe mọ̀ ṣe bí géńdé ọkùnrin ni yín. Tẹ́tí bá ti ẹ̀ ń dùn yín tẹ́ ti mọ̀ gbọ́ ṣe bẹ́ẹ̀ ti mọ̀ rí. Ẹ wo àgbà mọ́níjà ti tún ta sùn lèmi o. Èmi lèèyàn Túndé Pẹ́rì, èèyàn súpẹ́súpẹ́, ó ti ẹ̀yin bá èèyàn bílíkìsù mọ̀ sá mi lọ. Ó lé mi, ó tọpinpin. Èmi mọ pọ́pùlà nínú Èkó, ẹ mọ tẹ́ ń ṣe o. Iṣu tó wà nílẹ̀ yẹn lè rà tán, ẹ rà lẹ́yọ kọ̀ọ̀kan, kẹjá mọ tá ń ṣe.
Mọ́mí ẹ káàbọ̀ mà. Mọ́mí mọ́mí.
Ẹ káàbọ̀ mọ̀. A ní kẹ́ mọ́ wá máa bọ́ arajà ẹ ṣe ẹ̀yin oníbàárà wa.
Jáwé, ibi tí mo ra gan sí nìyẹn, mo rí gbogbo nǹkan tó ń ṣe fún kọ́sọ́mà. Bẹ́ẹ̀ ni mo rí gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wo ẹjọ́ torí Ọlọ́run èèyàn mi, ẹ má bínú. Mo kàn fi dígẹrẹwu síbẹ̀ ni òkò ṣe máníjà o. Àìrẹ́ nìkan kan fi síbẹ̀, mo kàn ní kó gbogbo nǹkan tó bá sọ fún yín, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Kí lẹ̀yin ṣe tẹ́ ìtajà fáwọn kọ́sọ́mà?
Á ta fún wọn.
Wọ́n á fáwọn aṣùdarí.
Ẹ ta fún kẹgbàgbé bá tiẹ̀ jàre rádaràda.
Ẹ bá mi get basket.
Ilé gangan, ilé.
Ẹ mú basket wá.
Ẹ jẹ́ kọ́kọ́.
Ẹ bá mi kólé.
Èwo ni kíkọ́ fún yín nú ẹ̀? Mélòó lẹ fẹ́ ra gọ̀gọ̀?
Ẹ kólé jàre.
Má bàa mi gbé báàgì, má bàa mi gbé báàgì.
Ẹ̀yin amẹ́lẹ̀.
Lẹ́kan. Ẹ káàárọ̀, ń bọ́ ọ̀dà.
A fẹ́ lọ ra aṣọ lọ́dí alájẹ nsàlẹ̀ yẹn.
Ẹ fẹ́ lọ ra aṣọ lọ́dọ̀ Ìyálájé. Kí ló dé tẹ̀ bẹ́mi rajà? Ìbẹ́mi la máa ń bá ra aṣọ tẹ́lẹ̀.
Màmá wa náà lọ sọ pé ká má ra aṣọ bíbá ẹ mọ̀ pé ìyá alájẹ láyé ń fẹ́ sí pé bẹ́ẹ̀ ni ká ti lọ máa ra aṣọ. Bẹ́ẹ̀ ni ó sọ pé ká má rajà lọ́dọ̀ yín máa jẹ kọ̀rọ̀ sí ìyá wa lẹ́nu.
Ẹ lè kọ̀rọ̀ sí ìyá yín lẹ́nu.
Bẹ́ẹ̀.
Ìyún náà dá. Ó dàbọ̀.
Ẹ ò màmá ẹ má bínú, àfi ilẹ̀.
Mo bá dójú ẹ̀. Mo bá dójú ẹ̀. Nǹkan ti ṣe wá o. Jọkẹ́, nǹkan ti ṣe wá o.
Ìyá Kúdí, a kú ọjà o, ẹ kú ọrọ̀ ajé o.
Tata yàrá mọ́nì, ẹ kú ọjà o, ẹ lẹ́ o. Ìyá wa. Sí ò sí. Èwo ló dé tẹ bùkẹ́ diwọ́ tẹ gbọ́wọ́ lọ́wọ́ nídìí ọjà?
Mo pé lọ́la, nǹkan ti ṣe wá nu ọjà yìí.
Ẹlẹ́dàá, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní fi nǹkan sí àkílódé.
Mo rí múhe ètè sọnù ọ̀rọ̀ ìyá alájẹ. Ẹ wò ó, àìláṣọ Ọlọ́run pàká ọ́tà pérò fọmọ erin wo, àti wípé bí eré bí eré alábọ́rùn ìyálájẹ ti ń dẹ̀wù báyìí o. Dúró ná, ṣé kìí ṣe pé ó ti ṣe ti amọ́ṣẹ́? Kí ló dé tí ń tà táwọ̀ ọ̀tà? Á wà kọ́wọ́ lọ́wọ́ látàárọ̀, á máa wòye.
Ẹ ṣeun ìyá wa, ọpọlọ yín ò ní jọba.
Ẹ bá mi ẹ pọ̀.
Ẹ kú àkíyèsí. Ṣé ẹ rí i, mo rò pé mi nìkan ni mo ṣàkíyèsí ọ̀rọ̀ ni, ìmọ̀ pẹ́yìn náà ṣàkíyèsí rẹ̀. Torí láti bí ijọ́ mẹ́ta ni mo ti rí wípé ó nìkan ni wìtìwìtì bẹ́ẹ̀rẹ̀ ó ṣe tì lórí rẹ̀ ni. Yọmọ fọ̀tún kawó, yọmọ fòsì kawó ni. Àwọ̀ wà bù kẹ́díwọ́ báyìí láì ṣe pé ń tàǹtà ọ̀wọ́n ju tiẹ̀ lọ.
Àbí àwa tiẹ̀ tún máa ń sọ wọ́lẹ̀.
Àmọ́ kọ́ mọ́ dàbí ìpolúwa rẹ̀ ń ṣe lára òun ni ọ̀jẹ̀ mọ bí mo ṣe fẹ́ gbé kalẹ̀ fún yín.
Wo ọ̀rọ̀ eléyìí ò sínú lára o. Bẹ́ẹ̀ ni kò sínú lára, ṣó ti yọ? Ṣé àgbà ní òní bùkátà tá a gbọ́ ni? Ẹ àbá a ní lówó, àmọ́wó lò.
Ó ti wá dà. Nígbà tó ti jẹ́ pé ibì kan náà la jọ sùn tá a kọrí sí òun, èmi ro nǹkan kan. Torí bí mo ṣe ń wo ìwòye rẹ̀, ó dàbí ìpọ́n láwọn babaláwo kan tó gbójú lọ́wọ́ tán pọ̀ dáadáa tán ń ṣiṣẹ́ fún un.
Ṣáwo.
Ó sì dàbí pé nínú iṣẹ́ tí wọ́n ṣe fún un, nǹkan tó ní í ṣe pẹ̀lú ẹ̀ta wà ń bẹ̀. Tó túmọ̀ sí pọ́nmọ ẹ̀ta ní kọ́ńtà kọ́mọ ẹranko mi ò tó ta tiẹ̀.
Onítọ̀ mọ̀rẹ́kọ́ tó ta wá lẹ̀ mọ̀rẹ́kọ́ o.
Ṣùgbọ́n nǹkan kan ni mo mú dá yín lójú. Bó ṣe wù kí àwọn babaláwo rẹ̀ ó pọ̀ tó, igba abẹ́rẹ́ wọn kò tó ẹyọ kan kọ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ wo, èmi ro nǹkan kankan.
Ṣáwo.
Ẹ ṣe jẹ́ àbáwá àǹtí ọmọ sí. Ká gbá ìsànlẹ̀ lọ́kọ́ máa rá ródóródó. Nígbà tí wọ́n bá ń gbé kí látojúlé kan sí kejì, bí ó ṣe wá ráyè mọ́ wájà tí ọmọ wa nájà. Eyín nǹkan.
Mo
Ẹ̀yìn.
pé ọpọlọ yìí náà ni kì í jẹ́ oṣù rárá.
Ẹ̀yìn. Kì í jẹ́ o, kì í jẹ́ o, kì í jẹ́ o.
Wo mo fara mọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀.
Ọ̀tán.
Ẹ wá mi wá o.
Ẹ gbà yìí o,
Mo ní o, ẹ bá mi wá o.
ẹ gbà yìí. Ìyá oníṣu ṣáàjì dáadáa sájé wá, àmọ́ ta o, àníbá ẹ̀fọ́ tì í. Nọ́mbà wánù mọ́níjà ní kí yín o, ẹ gbà yìí lọ. Ọlọ́run ní mọ́níjà àkọ́kọ́, èmi ní vice mọ́níjà. Ọ̀pọ̀ dànù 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 dànù. Ìyá alágbàdo ṣékún ké bí eku, àdídàbò àjọ ọmọ wa. Nọ́mbà wánù ọ̀gá ńlá gbogbo mọ́níjà pátápátá inú ọjà yìí ní kí yín. Sẹ́wà pa o, ṣékún ké bí eku, àrìn bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ òkúkú dùn mí, ẹni ọ̀yọ́ rọra fi pa ló fi wọ́n wọ̀kúwọ̀. Àpò ojúmọ́ o, mọ́níjà fẹ́yìn mú sùn fètèmétè.
Jáwé sẹ́nu jáde. Níbo ló lòun lọ?
Kò sọ ọkọ fẹ́mi o, ṣàdédé ló gbéra tó lóun ń bọ̀. Mo bímọ níbo ló ń lọ, ó lóun ń bọ̀ ló sọ fún mi. Ẹ wò ó tiẹ̀ da ìyá wa. Ẹ ṣáà rí bí Dáwé ṣe behave sáwọn kọ́sítọ́mà yín lẹ̀.
Mo rí.
Pé má ṣe gẹ́lẹ́ lẹ́rí yẹn o. In fact, ó ti fẹ́ẹ́ fi ẹnu lé gbogbo àwọn kọ́sítọ́mà yín lọ tán. Ó dẹ̀ di dandan báyìí kẹ́ wá nǹkan ṣe sí. Kó tó di kó máa ba ọjà jẹ́ mọ́ yín lórí.
Tí n bá sọ̀rọ̀ sí, a máa ká ṣíóṣíó. Tí n bá sọ pé mo fẹ́ lé abúṣẹ́kù.
Mọ́mì, kò wá ní bú sẹ́kún. Iṣẹ́ náà dàtẹ́ rí tàǹsìn, ó dà tẹ́ bá lè kí lẹ fẹ́ kó máa jẹ àtòun àtẹ̀bí ẹ̀.
Nígbà tó mọ̀ pé òun àtìdílé àwọn ò ní nǹkan táwọn máa jẹ, kí lè tó ń ba ṣe oníṣẹ́ jẹ́.
Ẹ ṣe ó dà pé yín gan ní nǹkan tẹ́ fẹ́ gbà nú ọ̀rọ̀ yìí.
Rárá,
Kí ló dé ẹ̀rẹ̀ ránjú kokokoko bí olójú kan ṣe náwó, kí ló lè tó yẹn?
ara jẹ́ ló ta mí, àbí ìyá wa?
Ẹ máa lọ, ó ti tó, ó ti dá, ẹ má wọrí, màá bá jáwé sẹ́nu sọ, ẹ
Kí máa lọ.
Wo
máa lọ. Ó dà mọ́mì, ẹ ṣáà mọ̀ pé yàn mí ní jáwé sẹ́nu, tàbí mi ni màá pè wọ́n bá sọ̀rọ̀, ó máa tù mí.
ṣe ìgbọ́n náà tí ìbáṣepọ̀ ọ̀gán ní nǹkan mi ń bẹ̀. Àwa ń sọ̀rọ̀ jáwé sẹ́nu wá rí ní ránṣọ́rán. Ṣé nǹkan tó ṣe dáa?
Ẹ wo mọ́mì, ẹ jẹ́ fi jáwé sẹ́nu sí tiẹ̀.
Amúlùdùn mà ní jáwé, ó wà lára àwọn tó ń jẹ́ káwọn customer wa máa wá jẹ́ fílẹ̀ sí tiẹ̀.
Mo ti mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Ó dà yín ọ̀tọ̀, so báwo wà ní service?
Má lọ resume next week jàre.
Mo máa lọ next week. Ó dà, Ọlọ́run á kúkú bá mi ṣọ́ ẹ lọ, aṣọ ẹ bọ̀. Ó dà, nígbà tó bá wá dé, kí ló fẹ́ máa ṣe?
Mo tiẹ̀ ti ń ronú lórí àwọn businesses méjì kan, but mọ́mì tí bá ti ṣe tó máa jẹ́ kẹ́mu.
Ó dà, eléyìí tó bá ló fẹ́ ṣe, màá support ẹ̀ náà ni. Ṣó ti yẹ? Òkú ti sọ pé ò ṣe iṣẹ́ wa yìí.
Mọ́mọ́ jẹ́ ń báyé lọ o.
Ajítúgẹrin o, alànà gẹ̀fọ̀n o, kọ̀bàwò ní ṣalágbẹ̀dẹ ọ̀run, kọ̀bàwò tí ṣalágbẹ̀dẹ ọ̀run ló rọrin ṣóṣó ló fi lé oṣó lọ́wọ́.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ mọ́mọ́ fún mi níwọ̀ jẹ o.
Òun ló rọ idà ọba fún ọba, ó rọ ẹ̀tọ́ Ọ̀ṣun fún Ọ̀ṣun, ó já ewé awérékélé ó fi lé ọ̀sán ìlọ́wọ́, ó rọ àrá òkè ó fi lé Ṣàngó lọ́wọ́, ó wá rọ òjé gidigba ó fi lé òòṣà ńlá lọ́wọ́. Òun ló rọ àgógó ẹnu àṣẹfàṣẹ, ó rọ àgógó ẹnu àjẹfàjẹ. Àwọn ìyá mi òṣòròǹgà apẹran máàgún olókìkí òru tàkọ́kọ́. Àgógó tó wá rọ fún wọn nígbà náà lọ́hùn ni mo fi ń pàṣẹ sínú ayé Mojísọ́lá ọmọ àmọ̀ pé lónìí gbogbo ń tá bá wá ṣe fún ọ lónìí ó di dandan kó bẹ́lẹ́dàá rẹ̀ ńlẹ̀.
Àṣẹ,
Tó bá jẹ́ pọ́jọ́ tán bí ọmọ fọṣẹ wẹ̀ ọyọ́ sẹ́ mọ́ ọ la, tó bá jọ́jọ́ tán bí ọmọ fi kànkàn ìwé ọyọ́ kan la gbọ̀ngbọ̀n.
àṣẹ, àṣẹ.
Tọ́lá fẹ́fẹ́ ò ní fẹ́ kọ́mọ kan gi oko la, awuyáre kò sì ní wí tiẹ̀ kọ́mọ sẹ́. Gbogbo ohun tí mo bá pa láṣẹ sínú ayé rẹ lónìí kó bẹ́lẹ́dàá rẹ̀ ńlẹ̀. Ọyá gbéra kó lọ bá Mojísọ́lá ọmọ àmọ̀ pé. Ẹ wo ọjọ́ tewúrẹ́ bá fojú kan fá, inú àgbàrá ẹ̀jẹ̀ ní sùn.
Bẹ́ẹ̀ni.
Tí bá ti ń fojú kan ṣọ́ọ̀bù rẹ̀ lọ́la, tí ń fẹsẹ̀ tẹ ṣọ́ọ̀bù tí ẹ ti bá a.
Orogodo ayélù fún jónu wo ó tiẹ̀ dá báwọn.
Ẹ wo
Ọwọ́ akẹ́nìkan o tí mo fẹ́ pé ká pawọ́pọ̀ ká bá a wí jáwé sọ ẹnu ni.
àtúnì.
Ó kò mí lójú ọ̀nà. Ó bú mi, ó bú ìran mi, ó bú mi tilétilé. Ẹ wo omi sì ń jábọ́ lójú mi báyìí pòròpòrò.
Èèwọ̀.
Ẹ̀yin ẹgbẹ́ mi, ẹ̀yin ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, mo fẹ́ pé ewu tá a fi hùn kó ju apẹ̀rẹ̀ lọ.
Ẹ wo olórí, ẹ mọ̀ bá náà. Ọlọ́kùnrin rẹ̀ tí ń búyà jẹ́ ojú ibi tí ń lọ ní nǹkan. Àmọ́ ṣe rọ́rọ̀ tiẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni o kò tó wọn á lo àdá sí. Ẹ jẹ́ àkọ́kọ́ yanjú tọ̀gá rẹ̀ iná káwá fàbọ̀ bá tiẹ̀. Àbí kí ló ní mo wí àjẹ́ o?
Bẹ́ẹ̀ ni, kò sí ní tó burú ń bẹ̀. Ṣebí káró sọ mọ́dì, káròdì máa sọ, kídìí ọ̀sàmọ́ ti gbófo ni. Ìbá ní àkọ́kọ́ yanjú ẹ̀kìrì náà ká tó wáá fi awọ wèrè rẹ̀ dágbẹ̀dú. Àbí?
Bó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, ọ̀dà ọ̀tẹ̀ ńlọ́rùn ṣí o ṣí o lọ́mọ adìẹ ké.
Bàgẹ̀bàgẹ̀ lẹ́yẹ àgbà ń fò.
Táláìmọ̀ kan bá wá sọ̀kò sẹ́yẹ àgbà ńkọ́?
Tójú tìdí ni irú wọn fi
Ojú tìdí ni wọ́n fi ṣẹ̀jẹ̀.
Orí àlùkò ni mò ń jà fún àlùkò.
ṣẹ̀jẹ̀.
Ìwọ orí mi mọ́mọ́ gbà bọ́dé o.
Ẹ ló Ajíṣọlá, irú àwọn mẹkáníìkì wo ló ń bá mi wá?
Bí wọ́n bá fi
Mọ́tò yìí tún ti takú. Ẹ báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó ṣe é? Ṣebí torí ẹ̀ náà mo ṣe ń pè é. Èmi ò mọ, mo ṣáà ti tọwọ́ bọ gbogbo nǹkan tí mo lè tọwọ́ bọ̀ ńbẹ̀, kò dáhùn. Báwo ló ṣe máa bá mi gbé mọ́tò fún àwọn mẹkáníìkì tí ò mọṣẹ́? À ní gbogbo ìgbà. Ibi àkúnlẹ̀mú bẹ̀ la wà. Jọ nítorí Ọlọ́run má pẹ́ o. Wò ó, èmi ò lè dúró. Ṣùgbọ́n Àbíkẹ́ máa dúró. Èmi ń lọ sí ṣọ́ọ̀bù tó ráwọn èrò ń dúró dè mí. Ṣó ti gbọ́? Jọ torí Ọlọ́run má pẹ́. Àwọn ibi tí mo sì fẹ́ lọ pọ̀.
But mọ́mì, ohun tó yẹni ló yẹni. Ikú mò ń ṣohun àmúyangàn fún baálé ilé gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà ṣe máa ń sọ.
Kí ni? Kí ni?
Tẹ́ bá wá mú ọ̀kadà gùn ní ìsìn tẹ́ ń lọ́nu ọjà, èyí ṣe kúkú jẹ́ ká padà sílé.
Èmi ò lè padà sílé o. Èèyàn ń dúró dè mí lọ́hùn. Èèyàn ń dúró dè mí ṣọ́ọ̀bù, àwọn kọ́sọ́mà wà ń bẹ̀.
But mọ́mì, àwọn staff wà ní shop tó máa dá àwọn customers lóhùn náà.
Rárá o, ojú èèyàn báyìí, ojú àwo làwo fi gbọbẹ̀. The last time tí mi ò kù sí ṣọ́ọ̀bù, mo mọ nǹkan tó ń fi pa mí lára.
Ẹ máa wá gun ọ̀kadà.
Jẹ́ nǹkan kadà, jẹ́ nǹkan kadà. O mọ̀ kán lè pa mí lára ni.
Ah,
Wọ́n lè pa mí lára o, mi ò jẹ́ kán pa mí lára. Ìjọsí báyìí Ọlọ́run ló mọ èyí tó kù kú yẹn tó pé nonsense.
ìyẹn adúrú yín máa gbọ́kadà, máa gọ̀kadà lọ ṣọ́ọ̀bù.
Jẹ́ ń gùn, jẹ́ ń gùn, ọ̀kadà jọ. Ọjà ajédùn sìn. Mò ń bọ̀ jọ torí Ọlọ́run.
Ah,
Wo kí ìwà ń bẹ̀yàn. Ṣó ti gbọ́?
ẹ máa ti ń gọ̀kadà.
Mi ní gọ̀kadà máa wù ẹ́. 7 kìíní 500 ni máa san. Farabalẹ̀ ní o. Dúró.
Ẹ máa rọra.
Ó yá. Rọra ni o.
Mọ́mí máa ti lọ.
Kọ́kọ́rọ́ wà wájú o.
Mọ́mí àtowó.
Arábìnrin, ó fẹ́ tún ọmọlúàbí rẹ ṣe láti dọ́nà ọ̀la. Ó dá mi lójú pé tírù rẹ bá débi ọ̀la tán, o ò lè mọ bó ti lọ́la. Ọlà ò tọ́ sí ọ.
Ìwà èèyàn, ìṣesí èèyàn, béèyàn ṣe ń hùwà lójú ayé ńgbà míì ló máa ń sọ irú àlá téèyàn máa ń lá.
Ẹ jẹ́ kí àwọn other people kan join wa, kan wá benefit àwọn nǹkan tẹ́yìn náà benefit lọ́wọ́ worldwide.
Irú ó tó wà nínú heart ọmọ yẹn ká ní kò tí up to 4 centimeter, a ṣì lè ní solution wa. Just a pity that we lost her.
Dandan látàgbà ilẹ̀ ìdíbà fún wọn lóde ìlú ńlá níbi wọ́n gbé bí olú lọ́mọ.
Irú àdéhùn orí burúkú wo ni ìgbà tá à ń ṣàdéhùn jọ tí Ọlọ́run ṣó níbi tí mo ti ní kó fi fọ́n pé I will get pregnant for you ni. Àti rubbish wo ló ń sọ yìí tí ẹ̀ gbomi mú ètò yìí, ṣé o máa believe pé irú mi ò níyàwó lé ni?
Ṣé bó ní tíwájú ò bá ṣe lọ, ìyọ́ máa ń padà sẹ́yìn. Gbogbo nǹkan tó ní lára báyìí, fi wá owó, fi wá owó, fi wá owó tó need. So torí pé mò ń jìyà ń sìn, ó fẹ́ kí n lọ ta bọ́dì mi.
Ẹ fẹ́ bú tí yín padà, ẹ bú mi kẹgbá kí. Gbogbo nǹkan tẹ̀ ń sọ náà, èló kan lẹ nígbà yẹn, iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
1 2 àdúrà aṣọ yẹn. Aṣọ mélòó? Ìró 10, ṣòkòtò 10, tọ́pù 5.
Máa tọ́jú ẹ̀, máa tọ́jú ọmọ ẹ̀, come on.
Ìwọ tó tí gẹ̀ẹ́ta rẹ̀, ó fẹ́ take care mi àtọmọ mi.
Àbẹ̀wò ló gun aláwù dálẹ̀. A ní kí mọ́mí ẹgbàá dúró ní kò sáyé olóhùn fine girl.
Ìyá alágbàfọ̀, mọ́mí múre wá. Ṣé ẹ sọ pé ẹ̀gbọ́n mi mo ṣe ń pè yín ni? Ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ṣé ẹ náà máa sì báyìí?
Ọlọ́run àwa wá ṣeré bí ni now because orí wa tá à ń ti trolley tá à ń shop bí òun béèrè pé kí nìkan tó wá ṣe ń bí kí n lálá wá ṣe ń bí now àwa rọ̀bù ń bí ni.
Kí ló wá ṣe láìfẹ́ tó rí báyìí? Kí ló dé? Kí ló dé táyé ẹ rí báyìí? Mo fẹ́ dé ọ̀dọ̀ ní nǹkan. Ó gbè fónfó lọ́hùn. Fónfó lọ́hùn kọ́ òun mọ́. Fi mí lẹ̀ jẹ́ kí n máa lọ, àbó fẹ́ kú ni.
Kẹtẹsẹ̀ lé bọ̀. Àárẹ̀ tí ń ṣe ọkùnrin kékeré kọ́ o, àbí wọ́n tún fèpè kún tí ń ṣe ọ́. Ṣé kẹ́ ẹ tó wá bí àwọn tí a dúró ebi fún yín wọn ọ̀sẹ́ni tẹ́ ń bọ̀ wá bá ní. Láìpẹ́ láì jìnnà ẹ̀mí rẹ̀ ni ó gbà.
Ayọ̀túndé! Kí ló ṣe é náà?
Kí ló dé? Òjò ń bọ́lẹ̀ o. Ẹ wá gbà mí.
Kí ló wá ṣẹlẹ̀?
Kí ló tún wá ṣe eléyìí nísìn? Ẹ́ ọ̀rọ̀ yín ọlọ́kadà sú mi. Ẹ mọ̀ pé ọ̀kadà yín ò da, ẹ gbé sójú ọ̀nà.
Mọ́mí yẹn ẹ má sọ. Ẹ́ àná ni mo tún ọ̀kadà yìí ṣe. Bó ṣe wá ń ṣe
Ìgbà tí wàá tún ṣe ń sìn kan ṣó ó gbé wa débi tá à ń lọ nísìn.
Kò tẹ̀ wá yé mi bá. Àbí.
Ẹ mọ̀ yìí pé kò dá tẹ̀tẹ̀lẹ̀ kẹ́ tó gbé síta.
Mọ́mí ẹ má sọ yẹn. Àná ni mo tún ọ̀kadà yìí ṣe, bó ṣe wá ń ṣe báyìí gẹ́gẹ́ ni kò yé mi.
Bóyá epo ni ò síbẹ̀, bóyá epo ₦100 péré lẹ́ra síbẹ̀ tẹ mọ̀ pé ẹ mọ̀ pé kò ní tó. Ẹ máa. Anyway, ó ti ẹ̀dá ibi tí mò ń lọ ò jìnnà mọ́. Ọjà ni. Ṣé o máa gbowó àbí báwo?
Máa gbowó.
Ṣé ò ní fún mi change ni?
Change kí ni?
Ọlọ́run yọ ẹ́ pé ibi tí mò ń lọ ò jìnnà.
Ká ló ṣọ̀kadà yìí báyìí?
Ẹ̀ló ẹ̀ló, mo ti ń bọ̀, mi ní pẹ́ dọ́dọ̀ yín sìn. Mi ní pẹ́ dọ́dọ̀ yín báyìí. Nonsense. A mọ̀ pọ́kadà wọn ò dá, wọn máa gbọ́ gbọ́kadà ilé káàkiri, wọn máa takú káàkiri tàbí kán repo epo sílè 5 péré sí kinní kan máa láwọn gbọ́kadà.
Tó bá síwájú máa ń tọ́ ní tìbìtì. Ó jẹ́ kí gbogbo àti bá ti wá ara ṣùgbọ́n ìbàdàn ló máa ń wá.
Ẹ bọ̀ why tó o mind business yẹn mi ò bá di tiẹ̀ wá lónìí tó ti yẹ báyẹn.
Ṣé bí sùlẹ̀ yìí náà fẹ́ rà? Àmọ́ kó tó ti pàdé yín ló mọ fẹ́ parí ìjà àwọn ọkọ àtìyàwó yìí. Ṣé rí ilé ayé yìí kò lọ títí o.
Ẹ jẹ́ àwọn ọmọ ìjà lẹ́tà sún fáwa.
Abásùláyé ni a fi súlẹ̀ lọ ni.
Bẹ́ẹ̀ni.
Sọ ti yẹyin àìkì ló gbà kan gbá gidi o.
Bẹ́ẹ̀ni.
Ẹja fúnra wa ẹ sọ pé gbà mí ọmọ mi rí, gbà mí ọmọ mi rí, má fàyè mi tàfàlà. Ẹ jẹ́ n kọrin fún yín kíjà lè bá a parí. Tẹ bá pàdé next time, inú yín ọmọ dùn síra yín. Ẹ má bàrà yín jà mọ́ o. Ìfẹ́ lọ́lọ́run bá mú ọmọ lò ó. Ìfẹ́ lọ́lọ́run bá mú ọmọ ṣe o. Ẹ sọ pé làyílá ìlàlá òkọlọ́ ọmọ bàtà wá jẹ́ làyílá ìlàlá òkọlọ́ ọmọ bàtà wá jẹ́. Ẹni pé làyílá ìlàlá òkọlọ́ ọmọ bàtà wá jẹ́.
Welcome ma.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Bọ́ọ̀ ló ti ṣe yín mọ̀. Ah! Ayé le o.
Jọ fún mi ní sùúrù.
Kíní ń sáré. Ẹ̀yìn kan tó ta sún fún yẹn dákun ẹ má bínú, ẹjá yanjú ọ̀rọ̀ tí wọ́n wá. Ẹjá yanjú ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Dákun má bínú o. Ẹ̀yìn dákun. N tó ṣẹlẹ̀ sí mọ̀mọ́ nísìn, kí ni nǹkan tó rí?
Kí n tún kí fọ́ Kilimanjaro ni. Èmi rè ìwọ rẹ̀, ò ń béèrè bóun náà ṣe ń ṣe lọ́ọ̀bù. Ṣé bá jọ wà bí ìgbà tí mọ́mì dé?
O ò lè ṣàlàyé nípa nǹkan tó rí ní tó ṣe wọ́n yìí.
Ìjọ́ wo lodo oníròyìn? Má fi tiẹ̀ kó bá mi. Ọjà ni mo wá tà ń bí jẹ́ gbájúmọ́ jà sí.
Ọgbọ́n.
Wọ́n ìwọ dáwọ́ ló jẹ́ ìgbà lọ́wọ́. Ṣé ká máa tọ̀jà?
Mọ̀ fi tí ẹ kó bá mi.
Ẹ̀yin kọ́ máa wọ́.
Ẹ fún mi ní.
Ewu lẹ́yìn fẹ́fẹ́ mú.
Olórí burúkú ọlọ́ngbọ́n. Ká nípa lọ sọ̀rọ̀ sínú rìkọ́dì mi ni, màá lọ pílè rẹ̀ nulẹ̀ ayé ẹ̀ bàjẹ́ nu. Ó tiẹ̀ sì sọ, kò rí nǹkan kan wí. Ọmọ mo wá fẹ́ mú ọwọ́ lọ́sẹ̀ tí màá fi gbára.
Gòkè àgbà òdìgí àlọ́yẹ ọba ń dádé àwa. Kó jẹ́ táìmù ìgbà tóbìnrin ní ìsìn báyìí tán tí dídò ti wà wọ́n mọ̀ níra wọn lọ obì àtóbì. Àwọn ṣe ń tẹ́nìkan ò ṣe rí ẹ wá wò yanu ní lágídí gbà inú bìnrin gòkè àgbà.
Wọ́n sáwọn pé sójú mi ń tàn mí jẹ ni. Èèwọ̀ pé wọ́n náà ni.
Ẹ̀wọ̀n Ajísọ́lá.
Bó o ní?
Sẹ́wà.
Ojú ẹ rèé.
Ẹ káàárọ̀. Ẹ kọjọ́ mẹ́ta.
Ọ̀ya, ibo lọ lọ wọlé kí n gbé ọ.
Ẹ mọ̀ sí yọrùn, ilé kẹta ń bẹ̀rẹ̀ mi lọ.
Àbẹ́ ẹ̀ máa rọ́ lọ.
Ẹ ṣeun o.
Wá wá wá, àwọn ọ̀rẹ́ rẹ̀ ọ̀dọ̀ wọn náà lèmi náà ti ń bọ́ ọkọ wọn bàjẹ́.
Bóyá ń yàdọ̀ wọn tí wọ́n ṣe tán.
Mo mọ̀ rán ọ̀rẹ́ rẹ̀ sí ọ, ṣé kò jíṣẹ́ ni àbí wọ́n ló fún lésì?
Àbíkẹ́.
Àbíkẹ́ ọ̀kìn.
Kò sọ nǹkan kan fẹ́mi o.
Mo rán sí ọ. Lẹ́sẹ̀ nǹkan tó le náà mo ní ọ sọ fún ọ. Ọ mọ̀ pé wọ́n ní ojú ìra rẹ̀ wà kọ́ mọ̀ mú. Mo wá wò pé kí ló tó jẹ́ kí n máa gbà ọ lọ. Ẹ kí n máa lù ọ́ bíi bílíkìsù máa gbọ́ mi lọ. Ó sì ṣe ń wo yìí, èmi ò ní fi ọ́ sasọ múròde. Aṣọ yìí lẹ̀ ni n ó fi ọ́ ṣe. Àrọ́wọ́tó laṣọ yìí lẹ̀ máa wà. Aṣọ múròde lèèyàn máa kó pamọ́ nù wọ́dúróòbù. Tó gbé jọyàn bá lóde kan lèèyàn kàn mú lọ gẹ́ ọ́ tẹ̀lé mi lóde. Aṣọ múròde mo fẹ́ fi ọ́ sasọ yìí lẹ̀ ni. Ẹ kó bímọ fún mi kémi náà bímọ fún ọ. Kí n máa lóòdù dátà sí ọ, kí n máa log in, kó máa log out. Tí mo fi ọ fún nù.
Ń bọ̀ ó wá máa ń níbi tó yẹ kéèyàn ti bá làákàyè. Ọlọ́ba jogún ẹ̀fún yàn ò fẹ́ni tó bá fẹ́ lọ́pọlọ o. Bí yóò bá wá bá a, bó bá yẹ pé rònú ẹni wá dàbí ìtẹ̀kùté, a máa dùn yàn pọ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ jọ ha yín lẹ́nu. Ẹ̀gbọ́n Àjísọlá. Bí bá Àjísọlá ni wọ́n sọ yín, ó ti jó sílẹ̀ yín máa ń jí ní gbogbo ìgbésí ayé yín. Ní late 40 yín, ẹ wá ń sorí ibú kí, ẹ mórí ibú sọ ẹnu bíi sínsìn, ẹ sọ di sàmósà, ẹ ń jẹ everyday, ẹ sọ di breakfast yín, ẹ wá ń tó sí ọmọ inú yín kí lórí títì. Ẹ dákun. Ṣé tó bá yẹ pé bí ìyálájé, ìyẹn ẹ̀gbọ́n yín, ìyá Àbíkẹ́ ọ̀rẹ́ mi, bó bá jẹ́ pé wọ́n ṣe ń sòsì kiri bẹ́yìn ṣe ń ṣe tiyín, ṣé yóò dáa fún wọn tó báyìí? Ẹ̀yìn tẹ́ ń sòsì ara kí ilé, bó bá jẹ́ mi lẹ́yìn ni, ní wákàtí tẹ́ wá yìí, bẹ́ẹ̀ ṣe ti fàárọ̀ ọjọ́ yín bẹ́ẹ̀ ti fi sòsì yìí, ó yẹ kẹ́ ẹ pokùnso ni.
Kí ló wá dé tó pokùnso?
Tánu.
Ìwọ ni, ẹbí ọmọ kòso ni ọ́. Ó yẹ kó o pokùnso ni.
Sẹ́ni ibi tí ọ̀wọ́ ayé yín lélẹ̀, èmi ò lè bá yín pokùnso on your behalf. Ẹ̀yin náà lè pò nǹkan yín. Torí gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ sọ, ẹ mọ̀ kọ́ máa sọ pé full at 40 is a full forever. Full at 40 ní yín, full forever lẹ́sìn mọ́ jẹ́ láyé yín. Sẹ́rí advice rè tó kùn tó bá wá ti wá lè jù àti po fún yín. Ẹ po sniper, ẹ po yún mọ́ tí kò kí pọ́n kẹ́ ẹ gbé e mu. Bóòrùn sniper bá wà lè jù, sẹ́rí City Express, ẹ wà àwọn trailer tí wọ́n ń lóòdù Kánò. Ẹ wà ara bẹ́ wájú ẹ̀ báyìí, tẹ́ mọ̀ pé yóò lè fún àtìtẹ̀ bírèkì. Yóò sì rárá yá mútù yín jẹ́jẹ́, ìyún ò lé. Ẹ sì para yín dànù. Toró ti jọ pé ẹni tẹ́ fẹ́ fi gbèsè ayé yín ṣe. Kẹ́ ẹ tó ṣe mú kán bó bí ilé mi, ṣé mo lè mọ́ ọ lọ?
O lè tí ì lọ. Mo dúpẹ́ lọ rẹ̀. Sórí inú èmi àmọ́ dùn kí wọ́n ròyìn èèyàn ká sì bà bẹ́ẹ̀. Wọ́n ti sọ fún mi bẹ́ẹ̀. Wọ́n lò lé èpò lójú.
Pé
Wọ́n lọ́mọ bẹ̀rẹ̀ ni ọ́.
Wọ́n wá ní ìmọ̀gbà àbí nǹkan ní ẹni ti wọ̀ ọ́ dàgbà, wọ́n lọ́mọ ọ̀sán ni ọ̀pọ̀ sàn láwọn tí wọ́n bí ọ ní sunrun rẹ̀. Àánú rẹ̀ ló ṣe mí tí n bá kọnu sí ọ. Mo wò pé ẹran olómi ni ọ, ò ní pẹ́ jàn kí n tètè mú ọkùnrin lẹ́kọ̀ọ́ tó pé àwọn wèrè tí wọ́n pè káyọjọ dáwọ́ gba lé tí wọ́n ò ní jẹ́ òde bílíọ̀nù kó tó di pọ́wọ́ wọn tí ọ. Ẹbí ni mo wọ̀ ọ́ ṣe fún.
Èmi èsì àwọn sẹ́ẹ̀tì àwọn jù wọ́n lẹ́yìn tẹ́ pẹ́ yìí ò ní pẹ́ ẹ̀yin late 40 tá à ní pẹ́ sàdíwù bàbá fún yín yìí.
Òpònú ni ọ, mo ti mọ̀ pé dààmú fi là adviser rẹ̀. Sọ wá rí kó tó wá di pé òpònú torí èmi náà ti mọ̀rú yín. Kí ni mo gbé kí lójú káwá ni wọ́n kọ́ ń lé ọ̀ wá gbẹ̀kọ́ òní ní wàá kọ́.
Ńgbà tí èpẹ́ ẹ̀sìn wín.
Èyí sì jẹ́ kọ́ ọmọ ipò mi nínú ìlú yìí.
Ṣé ẹ̀ jáǹbì tó ti fún yín drip? Kí lẹ fẹ́ ṣe?
Ọ̀yà fàásọ rẹ báyìí, sọmọ pé di rẹ lẹ́ran, fàásọ rẹ báyìí. Èmi dúró dúró lẹ́rọ̀, dúró kí nà ní mẹ́fà tí nà.
Níbo ẹ̀yin àtàní?
Ọ̀yà ẹ̀mú
Níbo níbo ẹ̀yin àtàní? Níbo?
Ọlọ́ọ̀ni ọkọ̀, ọlọ́ọ̀ni ọkọ̀, ọlọ́ọ̀ni ọkọ̀. Èmi à
Alẹ́ ẹ̀gbọ́n, ọ̀kadà yín láti fẹ́ gbé lọ.
dúró lẹ́rọ̀, dúró lẹ́rọ̀.
Níbo? Mo dúró, ẹ wá mú mi. Ẹ̀gbọ́n bàbá àtúntì wọ́n ti gbọ́kànlá yín lọ, wọ́n ti gbọ́kànlá yín. Ó tán, ẹ má bọ̀, ẹ má bọ̀. Àdìú bàbá ẹ̀rí wọ́n ṣe rí.
Ẹ má bínú.
Olóṣù, ẹ̀gbọ́n òṣì, ẹ̀gbọ́n ìyá.
Ká yọ ọmọ àlè àrọ́jú dàkọ̀ ọ̀bọ̀n tó ń pàkọ́ rẹ̀ kiri.
Mo pé lọ́lá, ìyanu ńlá ló máa jẹ́ fún mi pé ìyá alájẹ́ òṣùbù lọ́jà lónìí, nǹkan ta pírípírí ni.
Olórí, Ṣe mọ́tàn yìí bí ń ṣe ń yà yín lẹ́nu, bẹ́ẹ̀ ní í ṣèmi náà ń káyéfì.
Mo ń jáyé.
Torí ẹ̀yin náà mọ̀ irú iṣẹ́ tí mo ṣàṣìhùn, èèyàn ò ní sarú ẹ̀ sí yàn kó ń tọ̀ wọ́n mọ̀ wó lulẹ̀ bí ògiri.
Kí ló wáá dé tákàrà rẹ̀ dórí akáyín tó deegun tàkútẹ́ tó ti mọ́yà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ mọ bí ń tí ni ọ̀wá lè mú ló mú tì. Ẹ wo nǹkan tí ń bọ̀ o.
Ẹ wò ó, ṣe rí ọkọ̀ lògìnù àáfọ̀lẹ́kọ̀ọ́ gbígbá bá dojú dé àá sí, bí ọ̀bá sì ṣe é sí àáfọ̀ dànù. Torí mi wò pé ká rọra mọ́ fọwọ́ ẹ̀rọ mu tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká rọra fa ìsàn ráńpẹ́, ká mọ́ fi bẹ́ẹ̀ wò, ká mọ́ mu lọ́wọ́ ẹ̀rọ díẹ̀díẹ̀. Àmọ́ ńgbò tí wàá lòun ti yàǹjẹ̀nú aborídèpè nù báyìí, à ń ránṣẹ́ ni yóò lọ wá wo ẹ̀sìn wa ni tí yóò lọ gbèkúrú jẹ́ lọ́wọ́ ẹ̀bọra.
Ọ̀tẹ̀ ńlọrùn ẹni tí ń wà láyé rẹ̀ bá ní ní lára bẹ́ẹ̀ bá ránṣẹ́ kò léèwọ̀, kọ́ máa béèbò lọ ní mo ti rùn ó ti tán lẹ́ báyìí.
Ọ̀tán olórí, ṣe mọ́tàn
Kí ló tún dé?
ìkà nìyí o.
Ṣé o sì yàn hàn èmi nìkan? Ṣáàgó ń búgò èmi nìkan àbí wọ?
Ṣé mi nìkan? Àbáwá méjèèjì.
Rọ wọ nìkan ni.
Àwọn méjèèjì nìkan.
Àwọn nìkan ni.
Ìkà ń búkà.
Mi yọ o. Jà o, ẹ̀dá mi já o. Ayé mọ̀ gbẹ́gẹ́sẹ̀ o. Jà o, orí mi já o.
Ayé mi o, ayé mi o, ẹni nífẹ̀ẹ́ mi dé ló sì ń fọgbọ́n fi mí lẹ̀ lọ sáfíìsì. Sáfíìsì, sáfíìsì. Àwọn èèyàn máa ń kọ́ lọ́rùn ẹsẹ̀, àwọn èèyàn máa ń kọ́ lọ́rùn ọwọ́, àwọn èèyàn máa ń dá lápá.
Ayé ju ìdáwó tó tó gbogbo inú kàtìkàtì tó ń ṣe kó máa lọ sáfìsì àbọ̀ adúrú nǹkan tó ń kalẹ̀ yẹn, Ọlọ́run ní jẹ́ kọ́mọ tèmi kán lẹ́sẹ̀ kọ̀ọ̀kan lórí o. Kókó rádaràda sàn.
I wish you nothing but the best. I wish you all good things in life. Àárín ọ̀tá ni mo ti mú jẹ. Ṣé wọn ò ní fẹ́yìn olóńgbò mi kanlẹ̀ báyìí? Ṣé wọn ò ní wíìnì mi báyìí?
Ah, gbọ́.
Mo mọ tí mò ń sọ, ẹni onífẹ̀ẹ́ mi dénú ní lọ sáfíìsì yìí. Ẹ wo, mo mọ ẹni ó fẹ́ràn mi dọkàntọkàn.
Jáwé sẹ́nu, èmi náà máa miss ẹ̀.
Ah, I will miss you. Ọ̀dà, nǹkan tá a sì lélẹ̀, option wa, èyí ni ìdájọ́ mi lórí ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn. A sì nǹkan tẹ́nìkan ò sí rí ni. Kójú ìjọba gan lè bá rẹ nǹkan tẹ́nìkan ò rí rí. Ìjọba ò pè mí o, mo pera mi. Mo fẹ́ fi agídí sí orílẹ̀-èdè bàbá mi báyìí. Bí ẹ ṣe ń lọ sáàfù yìí, àjọmọ̀ lọ ni.
Ah, gbọ́.
Yes, mo fẹ́ fagídí gbórí wọlé. Torí Skibi náà fagídí di celebrity ni. Ṣẹṣẹ wèrè, ṣẹṣẹ wèrè, ṣẹṣẹ wèrè gbórí wọ̀. Ẹ ó ṣe wèrè gbórí wọlé Skibi.
Ẹni tí bá wà ń lọ sọ́fíìsì wa máa tẹ̀lé mi lọ.
Yes, I will follow you.
Wọ́n á kàn mú ẹgbàá yàbá lọ ni.
Tèmi yé mi, àárín àwọn ọ̀tá ni gbogbo wa ti mú jẹ. Ẹ má wọrí, mo donate ara mi fún yín as ọmọ ẹrú. Torí ọmọ ẹrú ni mo ń dọba tí gbòòrò padà dé ládé. Yes, I know what I'm saying. Ah, I will see you again. Lágbára Ọlọ́run, I will see you, I will see you, you will glitter like glitter glitter touch.
Jáwé sẹ́nu kò le tó yẹn, ṣebí láàárín ọdún kan náà ni. Nígbà tó ṣe pé mo fẹ́ lọ kú síbẹ̀.
Ẹ tí àwọn sọ̀rọ̀ sákálá, ọdún kan náà lọ fà á fẹ́ni téèyàn bá nífẹ̀ẹ́ nígbà mi ọdún kan máa ń dàbí 10 years lójú yẹn.
Táyé yóò serious ọlọ́gbọ́n.
Àìwẹ̀ fi ẹ táwọn fi jáwé sẹ́nu lẹ̀.
Ibi tí ń ṣe mí, ẹ understand ibi tí ń ṣe mí. Ọ̀dà mo ti gbọ́, ọ̀dà mo fẹ́ máa lọ.
O ṣé, ó dàbọ̀, máa lọ.
Èmi ti lọ.
A ní ó máa lọ síbò ló fẹ́ lọ.
Ah, àkókò ní lọ lékú lọ́wọ́. Ẹ wo bí ìyàwó ṣe ń dáhùn àwọn ọmọ tí mò ń sọ pé mò ń lọ pé ó yẹ kí n máa lọ pẹ̀lú náírà ni.
Jáwé sẹ́nu. Ah, ó ti ní pàdé eléyìí nù.
My close pal.
Èyí ẹ̀ ti pọ̀ jù. Ah, kí ni?
Mẹ́rin ni, mẹ́rin ni mọ́mì.
Ah, ọ̀kẹ́ méjì lọ padà jẹ́.
Ọ̀kẹ́ kọ́ ọ̀kẹ́ ni.
Ẹ̀mí lọ́kẹ́ mẹ́ta kí tèmi tiẹ̀ ta.
Ah,
Ah, tí ẹ ò ní ta jáwé sẹ́nu.
Ah, ẹ máa pèjọ orúkọ mi ni Jáwé sẹ́nu Bódìjà, so stubborn so lè Bódìjà.
jáwé. Kí ni? Ah,
1 kilometre you go, 1 kilometre waka you go see for my own good straight there if you go ripa no think am.
ó já fún
Ṣé mo ti sọ fún yín pé òun làmúlùdùn?
Ẹ má fún mi mọ, ẹ má àjọjọ kẹmẹta kí tèmi ẹ má bàa ta òwe, ẹ dákun o.
eléyìí tó fún ẹ ti tó, ó ti tó.
Ah! Ah! Tèmi ò gbọ́dọ̀ ta ìlẹ̀kẹ̀ dí ò gbọ́dọ̀ jábọ́ kò gbọ́dọ̀ kíkíkí wáyé. Ah! 5B nínú ọ̀gbẹ́lẹ̀ yìí, nínú ọ̀fọ̀kànbalẹ̀ tí gbogbo nǹkan wọ́n gbogbo ẹ̀ fún mi 5B. Òòṣà òkè ó pèsè $5,000.
Àmín.
Òòṣà òkè will reward you with €5,000.
Àmín.
Ah!
Àjáwé sẹ́nu má sì di pásítọ̀ mọ́ mi.
Ọ̀rọ̀ irọ́ àpèjẹ orúkọ mi sẹ́mọ̀ ni Jáwé sẹ́nu Bódìjà, so stubborn so lè prodigal.
Gbogbo ẹ̀ ló ń ṣe.
1 kilometre waka you go see dealer for my own straight wine if you go reaper not come.
Máa ṣàwojú mi jù.
Ah!
Àgbà máníjà yìí nìyẹn.
Owó yìí ti pẹ́nu kóló, ó dà pé dájọ́ ni. What a nice man!
Torí tiẹ̀ náà.
Ṣé òun gbọ́ṣẹ́?
What a nice man!
O tún fún. Wo ọkọ mi, èyí tá à ń sọ dùn ún. Ò ń lọ sí Ẹdẹ, ojú mi ò tó bẹ́ẹ̀ o. Má ṣe nǹkan tí mi ò ní ṣe o.
Mọ́mì, ó wáyé kẹ́ ẹ mọ́rú ọmọ tẹ bí. Ṣé èmi tí mo lò di ọdún 4 ní yunifásítì, èmi ní mi ìwà níṣẹ́ normal lórí service wọn yìí. Máa misbehave lórí.
Torí níùsì tá à ń gbọ́ nísìn, àwọn ọmọ ẹ náà ilé eré náà ti jáde wá o. Ṣùgbọ́n nígbà tó bá débi tí wọ́n wà, Ọlọ́run ló mọ irú ẹgbẹ́ tí wọ́n ń kó.
Your daughter is different.
Ah, inú mi bá dùn. Ṣé ti yẹ? Mo fọlọ́run sí i.
Trust me.
Wàá lọ láyọ̀, àbí kẹ́mi òkun.
Thank you, mom.
Wàá bọ̀ láyọ̀. O ò ní rí wàhálà, ò ní rí dààmú o. Tó o bá ti dọ̀hún kíákíá kó jẹ́ ń gbọ́ o. Kó pè mí o. Èmi kò tí ìgbà tí ìgbà tí ẹ̀ ní sùn. Ó dà, jẹ́ kí wọ́n lọ já ẹ ní báàgì.
Mo ní ó ẹ má mi wá o,
Ìbálẹ̀ tí ní kí jáwé sẹ́nu bá mi gbé báàgì.
Gbogbo ẹ̀ náà ní jáwé sẹ́nu wọn máa bá ẹ ṣe ní gbogbo ìgbà ni.
ẹ má bọ̀nà mi o.
Ìwọ náà tiẹ̀ ṣe díẹ̀ ńbẹ̀.
Torí ẹ̀ta níta kọ́mọ ẹranko tó ta.
Àtètè kú soníjà ló kọ́ tá a pè ṣọ̀dàrà. Àgbàjá oníjà kan rí ló kọ́ tẹ̀yìn ìyá mi ń jẹ́. Mo wá pa láṣẹ fún gbogbo yín lónìí kẹ́ ẹ gbéra pa. Kẹ́ ẹ bá mi lọ sínú àgọ́ ara Mojísọ́lá ọmọ àmọ̀ pé tí ó bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù lónìí kí wàràwàrà ọmọ jà lára rẹ̀.
Àṣẹ,
Bí ó bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù rẹ̀ lónìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó gbéra pa báyìí kó máa bọ̀ nínú ṣọ́ọ̀bù rẹ̀.
àṣẹ, àṣẹ,
Kó wá ríkú rẹ̀ he. Torí ọ̀ṣáká lórúkọ tá à ń pe egun, ẹ̀dà yọ̀yọ̀yọ̀ lórúkọ tá à ń pe ẹ̀jẹ̀, ọ̀sápòkè sápodò lórúkọ tá à ń pe ẹ̀mí, awẹ́ obì kan ṣoṣo wọ́n ń jẹ lájùlé ọ̀run. Kí Mojísọ́lá ọmọ àmọ̀ pé kó gbéra pa báyìí kó lọ bá wọn jáwé obì kan tọ̀run. Kò gbọ́dọ̀ jẹ́ tayé mọ́. Àṣẹ́gun.
Akínborí lorúkọ tí à ń pe ifá, Ajàgbẹ̀rẹ̀lẹ̀ lorúkọ tí à ń pe ìwọ àrùn, Akínwẹ̀wò òdòdó lorúkọ tí à ń pe ìwọ ṣànpọ̀nná. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ parapọ̀ kẹ́ ẹ wá lọ bá Mojísọ́lá ọmọ Àmọ̀pé, kẹ́ ẹ lọ bàjà látòní lọ.
Àṣẹ.
àṣẹ. Ẹ̀mú kì í múrin tì lágbẹ̀dẹ, àbà kì í ba nǹkan tì. Gbogbo ohun tá a wí lónìí kò ṣàì rí bẹ́ẹ̀, kò ṣàì ṣẹ. Àṣẹ́gun.
Àṣẹ.
Iṣẹ́ tá a rán fà kì í pọ̀fà. Iṣẹ́ tá a bá rán ìbọn nìbọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tá a wí lónìí ó dàṣẹ. Àṣẹ́gun.
Àṣẹ,
Àṣẹ. Tọ́ gbogbo àwa tá a wà ń bí lónìí, a dúró gẹ́gẹ́ bí ayé. Mojísọ́lá ọmọ àmọ̀ pé ayé ti kọ̀yìn sí ọ lónìí o.
àṣẹ,
Gbogbo èèyàn tí ń bẹ́nu rẹ̀ kọ̀.
àṣẹ.
Ayé òkùnkùn Ṣóun là ń gbé o. Jà o, orí mi jà o.
Ẹ lọ́kọ mi.
Hello, mummy.
Ṣáàjì dáadáa.
Bẹ́ẹ̀ni, dáadáa ni màá dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun. Ṣé ò rẹra jù kúrin àná?
Kò rẹra mà. Mummy, mo lálàá kan sí yín ni mà. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù. Mummy, kò bá wù mí kẹ́ má lọ sí ṣọ́ọ̀bù lọ́la mà.
Ṣé kò sí?
Torí àlá yẹn náà ni. Ó dẹ̀ bà mí lẹ́rù gan, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti fi lọ sí ṣọ́ọ̀bù, àlá yẹn ò ní ṣẹ. Ó dẹ̀ máa wù mí kẹ́ má fẹ̀mí ara yín wéwu mà.
Ọlọ́run ṣàánú mi o. Mo ti gbọ́, mi nílò. O ṣeun.
Ìwọ orí mi mọ́mọ́ gbà Bọ́dé o.
O ṣé, mo dúpẹ́.
Bí wọ́n bá fi bí lọ ẹ ò mọ̀ ṣe gbà o.
Ọlọ́run ṣàánú mi o.
Torí ilé ayé yìí mọ̀ọ́mọ̀ ṣòro. Ẹni orí bá kó yọ ṣòun ló bọ́ o.
Àjíṣọlá.
Ààyè bẹ́ẹ̀ dàgbọ́n ẹ̀ mọ́ tàmí sẹ́ o.
Hello. Ẹ ilé ni mo wà. Mi ò lọ ṣọ́ọ̀bù léni o. Ara ń fẹ́ sí mi jàre wo. Mo ní fàdágbà ètò rọ̀ sílé, àgbà ti dé, ẹ̀ ń sinmi. Fẹ́ẹ̀nì nìkan náà ni. Ẹ̀ tó bá fẹ́ wá máa bọ̀.
Ààyè bẹ́ẹ̀ dòdò ẹ mọ́ gbé mi lọ o.
Ó dà, mo ti gbọ́. O ṣé.
Ilé ayé tá ń lé tá ò lè bá.
Kí tún ló dé báyìí bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan?
Ilé ayé tá ń lé tí ò re bì kan.
Hello. Ẹ
Ìran kan yóò mọ́ lọ ní ìran kan yóò mọ́ bọ̀.
oúnjẹ ṣọ́ọ̀bù mi. Ah!
Ṣùgbọ́n títí ayé láyé yóò mọ̀ bẹ́ẹ̀, àfi kó rí ẹni kó níyọ o.
Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi o, ah! Ẹ gbà mí, ah!
Orí mi já o. Orí mi kó mi yọ o. Já o.
Sórí tó bá yẹ pọ̀rọ̀ mi ò yọ, kì í ṣe pé mi fẹ́ fi ọ ní iṣu lọ́kà, èmi ò fi ọ pẹ̀lú platetics ni torí o upgrade, èmi náà sì gbọ́dọ̀ upgrade tẹ̀lé ọ ìtọ́jú rẹ̀
Ẹ̀dá mi já o. Ayé mọ̀ gbẹ́gẹ́ sẹ́.
Oríṣiríṣi.
ìfi ọ tán ni.
Lẹ́yìn náà, ẹ jẹ́ fẹjọ́lẹ̀, ṣé mo pẹ́ ti pàǹtí yín?
Èmi náà ni.
Wọ́n láwọn wà lẹ́kà tètè lọ́ bá wọn. Àti pé gan, tó bá sọ abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Ẹ kì í ṣe spẹ́ẹ̀kì mi, mi láìkì yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wò mí. Èèyàn kúkúrú méjì ò gbọdọ̀ fẹ́ra wọn, ṣe fẹ́ kábírà rà ni.
Fi ẹ̀fà balẹ̀, ta ni dáńkú?
Ìwọ ni mélòó ló fi ga jù mí lọ?
Ní tí màá rí ni, tí n bá má rí màá gà. Bí n bá wá tó ga jù ọ lọ báyìí, tí n bá dórí rẹ lórí bẹ́ẹ̀dì, ọlọ́ngbọ́n máa ga jù ọ lọ. Ìtẹ́ màá wà.
Ìdọ̀bálẹ̀ forí àdé.
Ìdá mi.
Obìnrin tó lọ́yàn lẹ́yìn mọ̀ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ rí ẹ gẹ́gẹ́.
Ó lé mi.
Ọkọ̀ bá mi, ó bá mi tì.
Pàpàpà súpẹ̀.
Èyí ti Bílíkìsù máa gbọ́ mi lọ.
Ó tọ́ pínpín.
Ó la gàgà.
Ayé yín ti bàjẹ́.
Jákàtì.
Obìnrin bà ti yín jẹ́. Obìnrin bà ayé yín jẹ́ o. Ẹ bá bá yẹ bà téńtélé lórí gbogbo àwọn ọmọ inú ọjà yìí.
Ìdá mi.
Ẹ tún ti gbọ́ ọmọ náà sí kọ́nà. Nǹkan kan sì wù yín lára rẹ̀ ju àyà rẹ̀ tó wù yín lọ. Sọ ìpà ìwọ náà tó pàkéjì ẹ̀. Àyà tí ó kó bọ́ tí wọ́n fi la ọ̀pá nu.
Sọ̀rọ̀ pé mi ò rí àyà ìwọ ló jẹ́ kí n padà.
Kí wọ́n lè wá rí tẹ́ fi ń dẹnu fẹ́ kọ́.
Màá wá dójú tì ọ́.
Ẹ̀yin tó pé láìfù yóò ti balance. Ẹ tó ti ń ṣèlérí fóònù náà pé ẹ fẹ́ balance láìfù ẹ̀. Pẹ̀lẹ́ o balance aga.
Sọ́ọ̀bù ipò rẹ lọ́dọ̀ ọ̀nù ẹbí wa ṣá.
Kí ni ipò mi o?
Wọ́n lè rí pé wọ́n ní jàre ọ.
Ẹ mọ́ ní ṣeré ni mí.
Mo ti mọ tí màá sọ ọ́ di.
Kí lẹ fẹ́ sọ mí náà?
Màá gbé ọ síjọba àwọn sàlùtọ̀ mọ́ lọ tap tap lórí app.
Ó tẹ̀ wá dábàá. Á ní pé bẹ́ẹ̀ lẹ fẹ́ wọ́ mi lọ. Èmi náà pa àwọn gíní gan kónú ọjà yìí. Màá ní kí wọ́n bó yín kẹ́ lọ fà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wọ́n á bó láyọ̀ fún mi.
Láyọ̀nù kẹ̀, ẹ̀fọ́ wọn bò fún yín. Tọ́ba tó bó ẹ̀fọ́ fún yín yóò tún mú ẹ̀jẹ̀ yín. Àbí kán wá rú ẹgbàá kán máa kó fún yín lẹ́nu.
Èmi.
Ẹ̀rọ gbọ́dọ̀ là tó ka òun kò lè kọ ìgbín. Ẹni ọkọ lẹ́nu yín fún yín kò ní handwriting. Tí n bá fún yín ní ẹyìn méjì, ẹnu yóò sì wọ́ báyìí bí ìgbà tó pẹ́ ti ní stroke.
Ẹ wò pọnú mọ́níjà tó gún bí January yìí.
Well play.
Àsopọ̀nù ni ọ.
Ẹ̀yin náà láìpẹ́ yín lọ sọ́ọ̀tì tẹ̀ dàbí February.
No, èmi ò tí dispatch ni. Wọ́n dispatch máa ga.
Irọ́ bàyé ẹ̀yin jẹ́ lórí kí n bẹ̀rẹ̀ lẹ́yìn ọmọ mélòó.
Bí àwọn èèyàn.
Ẹ̀yin kọ́ lẹ́ bọ̀ tún bá ní.
Sẹ́mi.
Àwọn tó ń pè yín bọ̀ tún bá tẹ̀lé pé àwọn kan ń pè yín lọ́mọ tí ò tí ì dé ni.
Ó bá sẹ́jẹ̀.
Iṣẹ́ yín ti bàjẹ́ tipẹ́tipẹ́.
Kílódé tí mi ò tí release tó ń ta mi sí pọ́tà?
Ẹ rìlíìsì, ẹ rìlíìsì, Ọlọ́run ní ọmọ tá a bọ́ mu. Sáàgò kọ kí lorúkọ ẹ ní Valentine Day, àyájọ́ olólùfẹ́, ìfẹ́ yìí fi ń gba gbogbo àwọn ọmọbìnrin.
Irọ́ o, ọ̀dọ̀ olówó lágbà ló fà sírí ẹ̀ mọ́ o. Lẹ́yìn ìgbà tí wàhálà dé gan ló súnmọ́ mùtì. Kì í ṣe pé bóyá ó mìíní ẹ̀.
Ṣe ti rí báwọn? Nígbà òsúnmọ́ mùtì ní ti ń mọtí. Òun àti inú gbọ̀ǹkan ni wọ́n jọ ń ṣe give and take lánàá.
Àárọ̀ irúgbọ̀n ló kówé rẹ̀ rìn. Àtòrí pòun èèmọ̀ tàbàdọ̀.
Ṣe wá rí nígbà wọn ti kówèrè hàn, ẹ̀yin náà wọ́n á kéwèrè dógìjọ. Ẹ fọmọ ilé lọ́rùn.
Dúnà! Ó ń trespass o.
Ta ní nǹkan?
Ayé òkùnkùn ṣóun là ń gbé o. Jà o,
Sọ
Ń sí èèyàn àbó ń sí èèyàn.
Sọ ń sin ni àbó ń sinwin.
Ìwọ alájú rẹ̀ tẹ́ fi báyé ọmọ jẹ́. Ayé ọmọ ló ga yìí. Wọ́n fà kó sì jẹ́ ẹ̀jẹ̀ yìí.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mọ̀.
Ẹ kú rìn.
Ẹbí wọn ní ṣọ́ọ̀bù ń jóná ni.
Ṣọ́ọ̀bù wo ní jóná? Ọlọ́mọ mọ̀ mọ́ wa, ọlọ́mọ bá ti ajẹ́ ẹ̀kọ́ tó tún ti àṣẹ. Ṣọ́ọ̀bù yóò lè jóná o. Kàkà tábúrò bá fi ṣe ṣọ́ọ̀bù yà mọ̀ lówó sínú bí ni.
Àmì o.
Ẹ bá gbé wọn. Yéé.
Náà lóde kí wọ́n fara mọ́.
Tiwọn náà lóde kí wọ́n fara mọ́. Ìgbà títí wá dé ẹ̀ ń sọ̀jìká. Tiwọn náà lóde ẹ̀ ó fara
mọ́. Olórí.
Mo ń jáyé.
Ṣe mọ́tàn yìí bí wọ́n bá gẹ̀ sínú mi kò lè kọsẹ̀.
Kò gbọ́dọ̀ kọsẹ̀. Kò gbọ́dọ̀
Asẹ́ni tọ́lọ́hún ò lè mú kò tí ì ṣẹ̀dá rẹ̀.
Kò sí o.
Ẹ̀dùn náà bàbá mọ̀ dàrú ọgbọ́n tá a dáhùn wípé ṣọ́ọ̀bù rẹ̀ ń jóná kó wá kọmọ ní wá.
Kò ní wà, yóò tún ta dànù nù.
Yóò joyè àjẹnú abóyúdé kò ní. Mo rò pé babaláwo rẹ̀ tó ti pè ó ti dọ́gbọ́n pé kọ́mọ wà lónìí o, torí kò fẹ́ wá.
Kò fẹ́ wá o. Òun àmọ̀ pé bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé alárinà.
Àbí kò yé ni.
Ń sì ń ta tu ń ta tu kí ló dé?
Yọ máa fọ̀tún kawó, yọ máa fòsì kawó, ọ̀rọ̀ àwọ̀ wà dàbí ẹsẹ̀ ní
yọ máa boyin kẹ, yọ máa mò ń wo bí tíyẹ̀ ọjẹ́ lára ẹ̀.
Ìyá ti jẹ́ wèrè.
Ó ti jẹ́.
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ayé ti wá wà lọ́wọ́ wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Káwa náà máa fọ̀tún kawó, ká máa fòsì kawó. Kọ́ mọ̀ pé kò sẹ́ni tí ọ̀ máa yé jẹ.
Kò sí.
Kágbà táwa náà bá bẹ̀rẹ̀ sí ta wàràwàrà tó wọ́n ń wọlé tí gbogbo ẹ̀ ń ṣe dáadáa ní ìsìn, táwọ̀ tí a náà wá jẹ jáde, yọ mọ̀ pé kò sẹ́ni tó wọ́n tí ọ̀bá la.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí í ṣe ní ìyá.
Dáadáa. Wèrè fún di ọ̀sọ̀dá. Èyí tó tún wá dàbí rẹ̀. Ńgbà tóun ti ṣe ọ̀bàràká tá a ti lè bọ́ọ̀lẹ̀ pàápàá. Ẹ dákun, bó ní tọ̀rọ̀ ọlọ́sẹ̀ awọ́rò tí.
Tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Pápápá ni èmi tí mo ti mú rẹ̀ lẹ̀. Mo ti mọ̀ yìí pé àgọ́ tí a ní ọ̀dà díẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àgọ́ wa ní ọ̀dà díẹ̀.
Bẹ́ẹ̀ ni, olùgbòǹdóró láì lu wèrè pa.
Lọ́wọ́. Wo wájú rẹ̀.
Sóhun rèé.
Wo lè kọ́ wẹ́nu ọkọ.
Òun rèé. Wọ́n gbé tí mo mọ̀ ń jẹ dé.
Ọ̀dà fúnra járaja o.
Ọmọ ẹ̀ta ní kọ́tà kọ́mọ ẹranko tó ta tiẹ̀.
Ẹ ríran wò, wọ́n mọ̀ wá ní ọjà.
Inú ọjà wọ́n mọ̀ pàwọn náà gbọ́ fàájì.
Bẹ́ẹ̀ ni.
Owó ni ò sí. Kí ni wọ̀ táwa náà lè wọ̀? Èmi ní ń ṣe táwa náà lè ṣe.
Ebi arúgbó wa.
Nígbà táwa náà bá bẹ̀rẹ̀ sí ta wàràwàrà ní ìsìn, tọ́lá bá pọ̀ sí ala, wọ́n mọ̀ pé nǹkan bẹ lára wa yàtọ̀ fún wèrè.
Wọ́n mọ̀.
Kí ni nǹkan náà?
Wọ́n mọ̀ yàtọ̀ fún
kágbé. Ẹbú tèmi mi kí.
Ṣé ká ti máa bù kí a bá.
Kí ló tún kù?
Ẹja mọ̀ ṣe jẹ́jẹ́ òye. Ẹja mọ̀ ṣe sùúrù òye.
Inú gbogbo ẹbí ó dùn láti bí lọ bí ó kó oṣù 3 ní ìsìn tí ìyá rẹ̀ ti papòdà. Ọ̀ jára nù. Òun ronú tí sì fi hàn lójú rẹ̀. Ọjọ́ ṣe sùúrù. Ìrònú èsè nǹkan rẹ̀. Bí ìrònú bá pọ̀ jù, depression ní máa fà.
Sorry, depression.
Ṣé o ti gbọ́n tó pè? Èmi ò sáfẹ́ crisis kankan fún ọ. Sọ̀rọ̀ mi ti yé ọ. Gbogbo ohun tó lè dá wàhálà lẹ̀ tí wọ́n fi á pé pé kí n máa kí àgọ́ apátẹ́sàn, èmi ò fẹ́ o. Sọ̀rọ̀ mi ti yé ọ. Ká gbà fọlọ́hún, òun nìkan ní sí mi.
Ká gbà fọlọ́hún.
Ọkọ mi, ká gbà fọlọ́hún náà ni. Tá a bá gbà fọlọ́hún kí n láà ṣe? Ọlọ́run ló ọlẹ́jọ́. Kóòtù bo olóògbé lọ tó ti lọ rè happy. Ẹ dákun, kó sì ń tà ṣe sí i. Rọra ro mọ́ wọn, ro mọ́ wọn. Táǹtì mi bá ya wèrè tá à ń sáré máa sọ lé wọn kiri. Sí wọ́n lè sọ pé ìyá rẹ̀ ni mọ́. Ìjà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́ bá ti ṣe nǹkan, á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni. Tó bá tó ṣe ètò tún ṣe náà, á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ náà ni. Àrí nǹkan kan ṣe sí alápàdúpẹ́ lọ́lọ́run ọba.
Alápàdúpẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, alápàdúpẹ́ lọ́lọ́run. Torí bá a tò ní sunkún dọ̀la, kò ní kò kú ojú o. Kó tó wá rí pé kí gbogbo ẹbí ká tó sara wa jọ báyìí. Kọ́múrèdì lórí ìjókòó yìí. Ọmọ pé tí ì bá ṣe pé ọ̀rọ̀ bá lápẹẹrẹ, kò ní kú omi títí kàn mọ́ ní for apple p for book. Gbàtọ́rọ̀ ẹ̀ lápẹẹrẹ ni. Sọ̀rọ̀ mi ti yọ gbogbo ẹbí tí a jọ forí ìkòkò sọ̀ọ́dún. Kọ́múrèdì gbèdé bẹ́ẹ̀.
Ẹni sọ̀rọ̀ tán. Nígbà tí ìyá tiẹ̀ máa sọ, ó ní wọ́n fẹ́ gbọ́ Ọlọ́run lọ sí kóòtù. Tẹ́ bá gbọ́ Ọlọ́run dé kóòtù, adájọ́ wo ló fẹ́ dà? You see, ìwọ mo bá lọ́rọ̀. You have to pull yourself together, okay? You see, gbogbo building yẹn, it has to stop.
Then for your information, àwa ẹbí àti foríkorí, shop mọ́mí ẹ̀ yẹn, a máa lease ẹ̀ ni. Àbí?
Bẹ́ẹ̀ ni.
You have to lease it out.
Jí ọmọ ò pé kèsì pa ànáwó rẹ o, òun náà lákò fún ó lè mọ sí POS kò sáà tí ó lè dá tí ó ṣe kíọ́sì tí ó gbé wájú tá mẹ́wọ̀n.
Ọkọ mi, bó ti jẹ́ gẹ́lẹ́ ni wọ́n ti rí o. Gbogbo wa lájọ fi mọ̀ sọ́kàn o lórí pé a lìṣẹ̀ out ni. Torí tá a bá lìṣẹ̀ out, ìní òfin ní sí wàhálà. Torí wípé iṣẹ́ tàǹtí mi ń ṣe fẹ̀kàn tẹ́lẹ̀ mi ò nífẹ̀ẹ́ sí i. Àwọn tí wọ́n bá lágbára tí wọ́n rí yàn fẹ̀yìntì, wọ́n ní ọmọ tajà àárín ọjà, kì tó wá sọjà kéke, ọjà ńlá bá àǹtí mi wá lẹ́yìn lẹ́yìn náà ń tajà. Àmọ́ nígbà àwọn ń rówó ń bẹ̀ tólúwẹ̀ bá lòun ò nífẹ̀ẹ́ sí, yóò dàbí ìlara. Nínú òde sọ̀rọ̀ láti gbà yìí o. Sọ wá rí ikú tó wá paládìí ẹni o, àtúgbọ̀dọ̀ lajú wa ilẹ̀ kó tó pe léwúrẹ́. Torí ẹ̀ láti fẹ́ lease ẹ̀ out, yóò lease ẹ̀ out kọ́ máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹbí.
Ọkà rẹ̀ wọ́n dáadáa.
Ṣùgbọ́n mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Feel free, feel free.
Ọ̀rọ̀ tẹ́ wá bá mi sọ yìí, ẹja ni kì í ṣakàn. Adìẹ ò ní kú ká dẹyin ẹnu. Ṣé wá rí ìṣe tá a jẹ wàsùn? Ẹnìkan ò ní ṣe bẹ́ẹ̀ jẹ wéré ń jẹjẹ. Màá take over shop mọ́ èmi ni tí ò dẹ̀ sí ẹnikẹ́ni tó lè mú mi sí.
Ilẹ̀ mú dání wọn, ọwọ́ yín lọ́wọ́.
Ṣùgbọ́n.
Ṣé ẹ má ṣùgbọ́n kankan? Ajá kì í jẹwé, ẹyẹ kì í jẹ̀lẹ̀kẹ̀, ajá kan ò ní gbójú títí kó jèpo ọ̀bọ̀. Tó bá ṣe pé nítorí àwọn tó pamọ́ mi ni, a kì í jó rẹ̀ ká jẹ́pẹ́, ìran kì í ṣojú, ẹ fọwọ́ lérán, ẹ fi èmi àti wọn lẹ̀ kẹ́ ẹ máa wò wá ràn.
Funto, I'm in love with you. I'm deeply in love with you. I want us to be together. I want you to be my babe. I want to be your man. I want you to be my queen. I want to be your king. I want to spend the rest of my life with you.
Oh, wow. What is love? Hmm? Kí ni ìwọ mọ̀ tó ń jẹ́ ìfẹ́? Eh? Okay, bó ṣe wà yìí, kí ló mọ̀ ń pa mi? What's my best color? What's my best food? Ibo ni máa ń lọ? Báwo máa ṣe ń rìn? Oh, I'm gonna give you this one. Ó mọ̀ pé tó bá wá sílé wa, máa ń tẹríba fáwọn òbí mi, mo dẹ̀ máa ń smile. Ìyẹn nìkan ló mọ̀. And you say you love me? Eh? I don't understand. You can only force a horse to the river. O lè force yẹ kó mọ mi, man. Now listen and listen real good to me. You can only have this body. But this heart, oh my God, you will never read my freaking lips. You will never have it.
Olùṣègùn, Olùṣègùn, ní bàbá rí bàbá Olùṣègùn.
Jésù, àmì Jésù, baby. Ah, mo ti ń pè é.
Ah, sorry, má bínú. Ah, mi ìmọ̀ kò tí ń pè mí.
Mímí náà ti ṣàmì sáwọn àdúrà ẹ̀, àdúrà máa gbà lágbára Ọlọ́run.
Ah, really? Àmì, àmì,
Why are you making so much noise?
am I? Ah, I can scream for my God. Let's scream for God. Let's scream to God. Alẹ́ ọjọ́ wáyé wa lélẹ́yìí, gbogbo ogun oṣó, gbogbo ogun àjẹ́, àtẹ̀pá ogun oṣó, gbogbo àtẹ̀pá ogun àjẹ́, gbogbo àtẹ̀pá ẹ̀bá mi tẹ̀ àtẹ̀pá. A gbọ́dọ̀ fi àdúrà jagun.
Ó ti tó. O lè gbàdúrà, but there's a way you can pray tó yẹ pé mi kò ní jí mi. You can just face that side, pray, wá dẹ̀ sùn padà.
No. Ah, irọ́. Bá a ṣe máa ń gbàdúrà kọ́ nìyẹn. The best way to talk to God is kó gbàdúrà ẹni kíkan kíkan kí àwọn áńgẹ́lì ọ̀run kí wọ́n lè sọ̀kalẹ̀ wá, kí wọ́n lè mọ̀ pé kò ń ṣeré la bá dé o. Ah, ojú àwọn èèyàn tán. Ní orúkọ
Jọ, ah, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ah, mo lè bẹ́ẹ̀ sọ, mo lè bẹ́ẹ̀ sọ ní kẹ́lẹ́ ògùn ẹ̀rú lè fẹ́ ṣe báyìí. Wọ́n ṣe àwọn ọjọ́ pé wọ́n sọ̀rọ̀ pé náà. Àdúrà ti gbà, calm down. Má pariwo, òun pariwo, òun fẹ́ máa pariwo gbàdúrà ni, take it easy now.
Baby, you are shouting, and I will call on God.
Yeah! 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 Tó bá fẹ́ gbàdúrà, you just quietly pray. God, we thank you for today. We thank you for our wedding. To protect my wife, protect my household, and bless our home. Amen. Then you sleep back.
Àdúrà ti gbà á.
Ìwọ náà ti ń dìde mọ́ mi bẹ́ẹ̀ ni pé mi àti ẹni já ti tẹ́lẹ̀.
Olú pariwo.
Mi ò pariwo. I am the man of the house.
One of you have Jẹ́ kí n sùn jàre.
And you go my route. Ní orúkọ Jésù.
Aláyọ̀ ní gbà.
Agbára jẹ́ Ọlọ́run ọlọ́run.
Aláyọ̀ ní gbà. Jésù wà ní gbà. Kò ní gbà. Kò ní gbà.
Tí a jọ ṣe wedding ní ẹ̀yìn, Olúwa wedding wa, ọmọ kú lọ sí ẹ̀jọ̀, báwo lọ sí ẹ̀jọ̀. Mo béèrè fún ìrànlọ́wọ́ ẹ̀, mo béèrè fún ọ̀bọ̀ ẹ̀, Olúwa.
But bọ̀bọ̀ tó ń bọ̀ yìí, nǹkan ni mo ti rí o, but trust me, he's bad. Nǹkan tó jù fún mi lọ́jọ́ tí mo rí, for me to take off, you know how I play. If I take off, trust me. I will put, what's the best thing I can do for you? I'm just bestow him on you. Let him take you to places you've never been. Just imagine a world full of pleasure and fantasy. Let him stroke your ego, massage you, tease you. It's your birthday, baby. Think outside the box.
Okay. Ninja, ninja.
That's what I.
You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
Honey? Honey? Bọ̀dé? Ha! Yeah? Bọ̀dé?
Hodi wolo si wolo hodi wolo si wolo hodi wolo si wolo oh oh. Ani ani hodi wolo si wolo hodi wolo si wolo hodi.